A gbé ọ̀gá fún oore ọ̀fẹ́ lẹ́ẹ̀kan sí o. Ìwọ Ọlọ́run wọlá yìn lógo. Ìwọ la fi gbogbo ògo ìfún ní èní. Ìwọ ló ní gbogbo ọlá yìí. Torí pé o jẹ́ agbálagbá lórí ayé wa. A yìn lógo fún iṣẹ́ rẹ, bàbá. Ẹni mọ̀ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbọ́ ọpẹ́ wa.
Àmín.
Wọ́n tó ní gbogbo ìyìn lọ́wọ́. Wọ́n tó ní gbogbo agbára lọ́wọ́. Wọ́n la gbéga ní àárọ̀ yìí fún ohun tó ti bẹ̀rẹ̀, fún ohun tí ìwọ Ọlọ́run yóò parí, fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹni máa Ísírẹ́lì, Olúwa gbọ́ ọpẹ́ wa.
Àmín Jésù.
Bàbá, ìwọ la gbójú wa sókè sí o. Olúwa fọwọ́ agbára rẹ hàn.
Àmín.
Olúwa fọwọ́ ìyanu rẹ hàn.
Àmín.
Olúwa fọwọ́ agbára rẹ hàn.
Àmín.
Olúwa fọwọ́ ìyanu rẹ hàn.
Àmín Jésù.
Olúwa fọwọ́ ògo rẹ hàn.
Àmín.
Jẹ́ kí ọlá rẹ kó bú jáde, bàbá.
Àmín Jésù.
Lónìí, bá gbogbo ọkàn pàdé.
Àmín Jésù Kristi.
Gbogbo ọkàn tó gbójú sókè sí ọ fún ìrànlọ́wọ́. Gbogbo ọkàn tó sátọ̀ wá lónìí. Ẹni máa Ísírẹ́lì, na agbára rẹ.
Àmín.
Sínú ayé ẹnìkankan, náwó ìṣẹ́gun rẹ.
Àmín.
Sínú ayé ẹnìkankan, bú jáde.
Àmín.
Jẹ́ kí ọlá rẹ farahàn.
Àmín.
Jẹ́ ògo rẹ bú jáde.
Àmín.
A ó sì yìn ọ́, bàbá.
Àmín.
Ìwọ la ó sì gbéga.
Àmín.
Láì lórúkọ Jésù Kristi, Olúwa àtagbára wa. Àmín.
Àmín. Àmín.
Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí.
Let's start thanking God this morning.
Ẹ jẹ́ ká dúpẹ́ fún oore tó ṣe o.
Let's thank Him for what He has done.
Tá a bá ronú jinlẹ̀, á rí i pé ó bá wa ṣe sẹ́.
If we think deeply, we know that He has done it for us.
Ẹ jẹ́ ká dúpẹ́ fún àǹfààní ńlá tá a rí gbà níwájú Ọlọ́run yìí.
Let's thank Him for the opportunity we have received from Him.
Ọba tí ò tójú ìgbàlà tì ọ́.
The one who has not put us to shame.
Ọba tí ò jẹ́ ayé yọ̀ ọ́.
The one who has not made people to ridicule us.
Ọba tí ò jẹ́ kí ayé kẹ́gàn rẹ sẹ́.
The one who has not made people to ridicule us.
Òun náà mo fẹ́ ká dá gbogbo ògo yìí padà fún.
The one I want us to return all the glory to.
Gbogbo ọlá yìí, ẹ jẹ́ kó jẹ́ tiẹ̀ lọ́wọ́lọ́wọ́.
All the honor, let it belongs to Him.
Ẹ jẹ́ kí gbogbo ìyìn jẹ́ ti Jésù Kristi.
Let all glory be given to Him now.
Ẹ jẹ́ kí ògo yìí kó jẹ́ ti Olúwa.
Let this glory be unto Him.
Torí pé ó ṣe ohun ìyanu nínú ayé wa.
Because He has done good things in our life.
Torí pé ó ṣe ohun ńlá nínú ayé wa náà nà wá gbogbo.
Because He has done great things in our life.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun tó ń ṣe o.
Let's thank Him for what He has done.
Ẹ ká dúpẹ́ fún ohun tó ti dáwọ́lé o.
Let's thank Him for what He has started.
Ẹ ká dúpẹ́ fún ohun tí ó parí pátápátá.
Let's thank Him for what He's going to complete.
Ọba tí ò ń jójú tì ọ́.
The one who will not put us to shame.
Ọba tí ò ń jáyé ó yọ̀ ọ́.
The one who has not made us to be ridiculed.
Ọba tí ò ń jẹ́ kí ẹ̀gàn ṣayé rẹ ni.
The one who has not made us to be scorned.
Ọlọ́run, mo fẹ́ kó gbéga, kó dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́.
It's the one I want us to lift up His name.
Pé ẹni máa Ísírẹ́lì, ò ṣeun o.
That the Holy One of Israel, thank you
Fún àǹfààní ńlá tó fún mi.
for the opportunity given to me.
Fọwọ́ agbára tó fi kan ayé mi.
For the great power your hands you have used to touch my life.
Fún àánú tí mo rí gbà sẹ́.
For the mercy that I've received from you.
Fọwọ́ oore ọ̀fẹ́ rẹ lórí ayé mi gbogbo.
For your hands of grace that I have received.
Fún ìrìn àjò láti January
For the journey starting from January up till now.
títí di àkókò yìí. Fún mi tí ò mú ayé mi lọ.
For where you are taking my life to.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé torí pé ó ṣe inú ayé rẹ ni.
Let's thank Him for what He has done in our life.
Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́.
Let's thank Him for what He's doing at present.
Bó tiẹ̀ pé ó ń ṣe kò yé ọ.
Even though you don't understand, He wants us to appreciate Him.
Ó fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Ó fẹ́ gba gbogbo ògo yẹn lórí ayé rẹ.
He wants to receive all the glory.
Òun ló ní.
He's the one that owns it.
Òun náà lè fẹ́ ká fi fún.
And He's the one that is supposed to be given to.
Òun ló ní gbogbo ògo yẹn.
He's the one that owns all the glory.
Òun náà lè ká dá padà fún.
He's the one that's supposed to be returned to.
Fẹ́ ká dá gbogbo ògo yẹn padà fún ẹni tó níṣẹ́.
I want us to return all the glory back to the one who owns the glory.
Fẹ́ ẹni tó ń ṣe inú ayé rẹ, tó ń ṣe inú ayé ọmọ rẹ gbogbo.
To the one who is doing it in our life.
Ọba tí òjò burú fún ọ.
The one who has not made it to be bad for us.
Mo ní ọ̀tá máa ń rò ó, Ọlọ́run ni ò jẹ́.
Enemy do think of it, but God never allowed.
Ọ̀tá ń pèrò rẹ̀, Ọlọ́run ni ò fún wọn ṣe.
Enemy is thinking of it, but God didn't allow them.
Ó ní ẹni tí ń pa Ísírẹ́lì mọ́ kì í tòògbé o.
Say the one that keeps Israel never slumber.
Ó ní kì í sùn.
He never sleeps.
Olólùwà lólùpamọ́ mi.
He said, God is my keeper.
Olùjí mi.
The one that wakes me up.
Ẹ jẹ́ ká dá ògo yẹn pàtó wá rí bẹ́ẹ̀.
Then let's return all the glory back to him.
Ẹ jẹ́ ká dá gbogbo ògo yẹn fún olùjí rẹ sẹ́.
Let's return all the black glory back to him, to the one who keeps us.
Olùpamọ́ rẹ, aláàbò Góṣẹ́nì lórí ayé rẹ gbogbo.
The one who keeps us.
Lift up voice and thank him.
Bẹ̀rẹ̀ sí máa gbéga.
Mo fẹ́ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ń ṣe.
I want you to thank him for what he's doing.
Mo fẹ́ ká dúpẹ́ fún ìyanu rẹ̀ sẹ́.
I want you to thank him for his miracle.
Mo fẹ́ ká dá gbogbo ògo fún Ọlọ́run yìí.
I want us to return all the glory back to him.
Ọlọ́run mi ò mà ṣe o.
That my God, thank you.
Ẹlẹ́dàá mi ò mà ṣe.
My Creator, thank you.
Ẹni tó pọ̀ ní pàtàgbára ó ṣe.
God who is mighty in power, thank you.
Ìwọ tó lóhun gbogbo lọ́wọ́ ó mà ṣe o.
You that own all the glory, thank you.
Ìwọ tó ní gbogbo ìyìn lọ́wọ́ ó ṣe o.
You that owns all the glory, praises, thank you.
Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́ ó ṣe o.
You that owns all the power, thank you.
Ìwọ tó jẹ́ agbára fún mi ó mà ṣe o.
You that is my power, thank you.
Ìwọ tó jẹ́ bí ìsádi fún mi ó mà ṣe o.
You that is my rock, thank you.
Ìwọ tí ò gbọ̀tá láyè láti yayọ̀ ìṣẹ́gun lórí ayé wa ó mà ṣe o.
You that didn't allow enemy to rejoice over me, thank you.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this God.
Ọlọ́run mi ó mà ṣe.
My God, thank you.
Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
My God, I exalt you.
Ọlọ́run, mo yìn ọ́.
My God, I praise you.
Ọlọ́run, mo gbé ọ ga.
My God, I exalt you.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this God.
Dá gbogbo ògo padà fún.
Return all the glory back to him.
Ẹ dá gbogbo ọlá padà fún.
Return all the honor back to him.
Ẹ dá gbogbo ìyìn padà fún.
Give all the glory to him.
Fóun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́.
For what he's doing at present.
Fóun tó tí ó parí rẹ̀.
For what he's going to complete.
Ọba tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere nínú ayé rẹ̀.
The one who started good job with you.
Ó lẹ́ni tó bẹ̀rẹ̀ iṣẹ́ rere.
He said, the one who started good job will be the one that will end it.
Òun ló máa parí ẹ̀. Ẹ ká dúpẹ́ pé yóò parí ẹ̀ lónìí.
Let's thank him because he's going to finish it.
Ohun tó ti bẹ̀rẹ̀ nínú ayé rẹ̀ sẹ́.
What he has started in your life.
Ohun tó ti bẹ̀rẹ̀ nínú ayé ọmọ rẹ̀.
What he has started in the life of your children.
Ohun tó bẹ̀rẹ̀ ní ìrìn àjò rẹ̀.
What he has started in your journey.
Ẹ ká dúpẹ́ pé yóò parí rẹ̀ sẹ́.
Let's thank him because he's going to finish it.
Ọlọ́run ó mà ṣe.
The Lord, thank you.
Ọlọ́run ó mà ṣe.
The Lord, thank you.
Ọlọ́run ó mà ṣe.
The Lord, thank you.
Ọlọ́run, mo yìn ọ́.
The Lord, I praise you.
Ọlọ́run, mo gbé ọ ga.
Lord, I give you all the praise.
Ọlọ́run, mo fi ògo fún ọ.
I give you all the honor.
Mo dá gbogbo ọlá fún ọ.
I return all the glory back to you.
Mo dá gbogbo ìyìn padà fún ọ.
I return all the glory back to you.
Gbogbo ògo padà fún ọ.
All the glory back to you.
Torí pé ìwọ ló ní gbogbo ògo.
Because you own all the glory.
Torí ìwọ ló ní gbogbo ọlá.
Because you own all the honor.
Gbogbo ògo jẹ́ tiẹ̀.
All the glory belongs to you.
Gbogbo ìyìn jẹ́ tiẹ̀.
All the glory belongs to you.
Gbogbo ògo jẹ́ tiẹ̀.
All the glory belongs to you.
Gbogbo ọlá jẹ́ tiẹ̀.
All the honor belongs to you.
Gbogbo ìyìn jẹ́ tiẹ̀.
All the glory belongs to you.
Gbogbo ògo jẹ́ tiẹ̀.
All the honor belongs to you.
Dúpẹ́ fún gbogbo ògo jẹ́ tiẹ̀.
Thank him for thank him.
Dúpẹ́ pé gbogbo ògo jẹ́ tiẹ̀ Ọlọ́run.
Thank him because he owns all the glory.
Gbogbo ọlá jẹ́ tiẹ̀ sẹ́.
He owns all the honor.
Gbogbo ìyìn jẹ́ tiẹ̀.
He owns all the praise.
Ẹ ká dúpẹ́ fún ohun tó ń ṣe o.
Let's thank him for what he's doing.
Ẹ ká dúpẹ́ fún ìyanu rẹ̀.
Let's thank him for what he's doing.
Ẹ ká dúpẹ́ fún ọwọ́ agbára rẹ̀.
Let's thank him for his miracle.
Dúpẹ́ fún ọwọ́ ògo rẹ̀.
Let's thank him for his glory.
Dúpẹ́ bí tó bá yè rẹ dé.
Let's thank him for where Thank him for where he's leading you.
Dúpẹ́ bí tó bá yè rẹ lọ. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ̀.
Thank him The one who has not made you to be The one who has not made you to be The one who has not made you to be The one who has not made you to be Return all the glory back to him.
Ọba tí òjòjú ó tì ọ́. Ọba tí òjáyé ó yọ̀ ọ́. Ọba tí òjò dẹni ẹ̀gàn. Ọba tí òjò dẹni àgbégbè. Bóyá ẹ dá gbogbo ògo yẹn padà fún. Olúwo ṣeun.
The Lord, thank you.
Olúwo ṣeun.
The Lord, thank you.
Ọlọ́run mi ò mà ṣe.
My Lord, thank you.
Ọlọ́run mi ò mà ṣe.
My Lord, thank you.
Ẹlẹ́dàá mi ò mà ṣe.
My Creator, thank you.
Ẹni tó pọ̀ ní pàtàgbára.
The one who owns all the glory, thank you.
Ẹni tó fẹ́ mi ju ohun gbogbo lọ.
The one who loves me.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this God.
Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí.
Thank this Jesus.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this God.
Olùgbàlà ó máa ṣe.
The Savior, thank you.
Olùgbàlà ó máa ṣe.
The Savior, thank you.
Olùgbàlà ó máa ṣe.
Savior, thank you.
Olùgbàlà ó máa ṣe.
Savior, thank you.
Ẹlẹ́dàá mi ó ṣe.
My Creator, thank you.
Ọlọ́run mi ó máa ṣe.
My Lord, thank you.
Ọlọ́run mi ó máa ṣe.
My Lord, thank you.
Ọlọ́run mi ó máa ṣe.
My Lord, thank you.
Ọlọ́run mi ó máa ṣe.
My Lord, thank you.
Ọlọ́run, mo yìn ọ́.
My Lord, I praise you.
Mo gbé ọ ga.
I give you all the glory.
Mo gbé ọ ga.
I praise you.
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 Mo yìn ọ́.
I praise you.
Mo yìn ọ́.
I praise you.
Mo yìn ọ́.
I praise you.
Mo fi gbogbo ògo fún ọ.
I give you all the glory.
Mo fi gbogbo ọlá fún ọ.
I give you all the honor.
Mo fi gbogbo ògo fún ọ.
I give you all the glory.
Torí pé o jẹ́ Ọlọ́run.
Because you are God.
Torí pé o jẹ́ alágbára.
Because you are a powerful God.
Jésù o ṣeun.
Thank you, Jesus.
Jésù o ṣeun.
Thank you, Lord.
Jésù, mo yìn ọ́.
Thank you, Jesus.
Jésù, mo gbé ọ ga.
I exalt you, Jesus.
Jésù, mo yìn ọ́.
Jesus, I thank you.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Praise this God.
Dúpẹ́, fi ọpẹ́ fún.
Give all the glory to him.
Torí pé àánú ẹ̀ dúró láéláé.
Because his mercy endureth forever.
Fi ọpẹ́ fún. Torí pé oore ọ̀fẹ́ rẹ̀ dájú.
Give praise unto him. Because his mercy is sure.
Jésù ṣe.
Thank you, Jesus.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Dúpẹ́ kó tún gbóhùn rẹ sókè kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
I want you to exalt, to lift up your voice this morning.
Ọpẹ́ ò kì í pọ̀ jù wájú Ọlọ́run.
Praises or thanksgiving is never too much before God.
Ó tiẹ̀ sọ fún wa pé ẹ jẹ́ kí ọpẹ́ wa kó ju ìbéèrè wa lọ.
He said we should even make our prayer to be made our request.
Ó fẹ́ kí ọpẹ́ wa kó ju ìbéèrè wa lọ.
He wants our thanksgiving to be more than our request.
Ọlọ́run fẹ́ kí ọpẹ́ wa gangan kó ju ohun tó fẹ́ béèrè lọ.
He wants your thanksgiving to be more than your request.
Nínú ọpẹ́, ìyanu máa ń ṣẹlẹ̀.
In praises, miracle do happens.
Nínú ọpẹ́, ìyanu máa ń farahàn.
In thanksgiving, miracle do happens.
Nínú ọpẹ́, ohun tí ò ṣeé ṣe yóò ṣeé ṣe.
In praises, things that are not possible will be made possible.
Torí nínú ọpẹ́ ni Ọlọ́run ń gbé.
Because God lives in this life of possibility.
Ìgbà tí èèyàn bá ti mọ rírì oore Ọlọ́run,
When you appreciate God,
ẹ ó dẹ kó fi ìyanu hàn nínú ayé ẹni.
it's a must for Him to show you the greatness.
Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ibi tó bá yè rẹ dé o.
Thank Him for where He's leading you to.
Olúwa, mo dúpẹ́ fún ibi tó bá yè mi dé.
Lord, I thank you for where you have led me to.
Olúwa, mo sì dúpẹ́ fún ibi tó mú ayé mi lọ.
Lord, I thank you for where you leading me to.
Pé lónìí ó bá ọkàn mi
I Thank you because you are going to meet me at the point of my need today.
Pé ó bá àìní mi gbogbo pàdé.
You are going to meet me at the point of my need today.
Dúpẹ́ Ọlọ́run pé yóò bá àìní rẹ pàdé sẹ́.
Thank Him because He's going to meet you at the point of your need.
Jésù ṣe o.
That Jesus, thank you.
Ìwọ alágbára ńlá, o ṣé o.
You, the powerful God, thank you.
Torí pé wàá bá àìní gbogbo pàdé.
Because you are surely going to meet my need.
Torí pé ó bá gbogbo ọkàn pàdé.
You are going to meet all souls today.
Gbogbo ọkàn tó ń wò ó bá pàdé.
All souls that are present, you meet them.
Gbogbo ọkàn tó gbẹ́kẹ̀lé ọ lónìí, ó bá ọ pàdé.
All souls that depend on you, will meet them today.
Ó fún ọ ní ohun rere sẹ́.
You will give them good things.
Ó mú ohun ìyanu jáde.
You will make miracle to happen in their life.
Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this God.
Olúwa ṣeun o.
The Lord, thank you for the miracle you are going to perform in my life.
Fún àrà tó fàyè mi dá. Fún àrà tó fàyè mi dá.
For the miracle you are going to perform in my life.
Fún àrà tó fàyè mi dá.
For the wonders you are going to perform in my life.
Fún àrà tó fi iṣẹ́ mi dá.
For the wonders you are going to perform in my job.
Jésù ṣé o.
That Jesus, thank you.
Jésù ṣé o.
That Jesus, thank you.
Ọlọ́run mi, mo màmá sọ pé ó ṣé o. Ọlọ́run mi, pé ó ṣé o. Ìbá má ṣe tìrẹ tó tì mí lẹ́yìn. Mo ronú jinlẹ̀, mo màmá sọ pé ó ṣé o. Ọlọ́run mi, mo màmá sọ pé ó ṣé o. Ọlọ́run mi, mo màmá sọ pé ó ṣé o. Ṣé nǹkan tẹ́ ń sọ nìyẹn? Ìbá má ṣe tìrẹ tó tì mí lẹ́yìn. Ah, mo ronú jinlẹ̀ o, mo màmá sọ pé ó ṣé o. Ọlọ́run wa, mo màmá sọ pé ó ṣé o. Ọlọ́run Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó fún ọ láǹfààní yẹn ni.
Thank this God, The one who has given you that opportunity.
Ẹ ń fẹ́ kó ronú jinlẹ̀ lọ́wọ́lọ́wọ́ fún ohun tó ṣe yìí o.
I want you to think deeply for what He has done.
Dúpẹ́ lọ́wọ́ Jésù, ṣé o.
Thank this Jesus.
Àwa yìn ọ́, Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Óyá óyá, àwa yìn ọ́, Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Óyá óyá o, àwa yìn ọ́, Ẹlẹ́dàá mi, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Àwa yìn ọ́, àwa yìn ọ́, Ọlọ́run, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Kábíyèsí, o ṣé, Ẹlẹ́dàá mi. Abániṣe, alágbára gíga, adúró tẹ̀ni láyé, Ọlọ́run mi. Óyá óyá, àwa yìn ọ́, Ọlọ́run wa, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Lọ́wọ́ rẹ̀, àwa yìn ọ́, Ọlọ́run mi, àwa jẹ́wọ́ rẹ pé ìwọ lolúwa. Dúpẹ́, ìwọ lọ́pẹ́ yẹ. O ṣé o, Mẹ́sáyà, kábíyèsí, lọ́pẹ́ yẹ. O ṣé o, Mẹ́sáyà, ìwọ lọ́pẹ́ yẹ. O ṣé o, Mẹ́sáyà. Ó yá wípé ìwọ lọ́pẹ́ yẹ. O ṣé o, Mẹ́sáyà. Kábí thank you o, bàbá mi, ó mà ṣeun o. Thank you sir o, bàbá mi, ó mà ṣeun. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Mo dúpẹ́ sẹ́. Thank you sir o, bàbá mi, ó mà ṣeun lórí ọmọ. Thank you sir o. Mo mọ́ wá o. Thank you sir o, bàbá mi, ó mà ṣeun. Thank you sir o, Ẹlẹ́dàá mi. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ ni. Thank you sir o, bàbá mi, ó ṣeun. Thank you sir o, Ẹlẹ́dàá mi. Mo máa ń pẹ́ wá. Thank you bàbá mi, ó mà ṣeun. Thank you sir o, ẹ lórí ayé. Mo dúpẹ́, bàbá mi, ó mà ṣeun. Thank you sir o, Ẹlẹ́dàá mi. Adúpẹ́ lọ́wọ́ rẹ ni. Thank you sir o, bàbá mi, ó mà ṣeun. Thank you sir o, Olódùmarè. Akọ́dá ayé. Bàbá mi, ó mà ṣeun. Thank you sir o. Kábíyèsí abala lágbára gíga sẹ́. Thank you sir o, bàbá mi, ó mà ṣeun. Thank you sir o, olórí ayé. Óyá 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 óyá. Bàbá mi, ó mà ṣeun. Thank you sir o, Ẹlẹ́dàá mi. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank you sir o, bàbá mi, ó mà ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí.
Thank this God,
Ẹlẹ́dàá mi, ó mà ṣe o.
My Creator, thank you.
Ọba tí òjòjú tì ọ́.
The one who has not made you to be put to shame.
Ọba tí òjá yóò yọ̀ ọ́.
The one who has not made any your enemy to rejoice over you.
Jésù, ó mà ṣeun lórí ayé mi.
Jesus, thank you over my life.
Jésù ṣeun ní gbogbo ọ̀nà sẹ́.
Jesus, thank you over my journey.
Ọba tí òjòjò tì ọ́ sẹ́.
Who has not made me to be ashamed.
Kábíyèsí tó fi ohun rere lé ọ lọ́wọ́.
Savior that has given me all the good things.
Ọba tí òjò tó fi lé ọ lọ́wọ́ tí òjò bàjẹ́.
Who has not made things that is given to you to Enemy wanted to throw it out, but God never allowed.
Ọ̀tá fẹ́ yí dànù, Ọlọ́run ni ò gbà. Ọ̀tá fẹ́ bẹ́ẹ̀ ni ọ̀tá fẹ́ kó èèyàn kó yayọ̀ ìṣẹ́gun, Ọlọ́run ni ò fún wọn ṣe.
The enemy wanted to rejoice over you,
Òun náà ni mo fẹ́ kó dá gbogbo ògo yẹn fún sẹ́ o.
Is the one I want you to return all the The one that I want you to return all the glory.
Ẹni tó ní gbogbo ọlá yìí ni mo fẹ́ kó fi fún. Ẹni tó ní gbogbo ìyìn mo fẹ́ kó dá padà fún.
The one I want to return all the glory.
Pé Jésù ò ṣe o.
That Jesus, thank you.
Ẹlẹ́dàá mi ó máa ṣe.
My Creator, thank you.
Ọba tó pọ̀ nípa tagbára ó ṣe.
The one who is mighty in power, thank you.
Ọba tó ní gbogbo agbára ó máa ṣe.
The one who holds all the power, thank you.
Jésù ò ṣe lórí ayé mi.
Jesus, thank you over my life.
Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ẹ ká sọ fún Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo, Olúwa dáríjì.
Let's tell God that God forgives me all my sin.
Ẹ̀ṣẹ̀ mi tí ò ń jẹ́ kí n rí ọ lónìí.
My sin that will not make me to see you.
Ẹ̀ṣẹ̀ mi tí ò ń jẹ́ kí ọwọ́ agbára rẹ farahàn lórí ayé mi.
Sin that will not make your powerful hand to show forth in my life.
Ẹ̀ṣẹ̀ tí ò ń jẹ́ kí n gbọ́ ohùn mi.
Your power that will not make me to hear my voice.
Gbogbo ẹ̀ṣẹ̀ tí mo pamọ́ ní àyà mi.
All the sins I've kept in my Father, forgive me.
Olúwa dáríjì mi. Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ẹ̀ṣẹ̀ náà.
Let your blood wipe out my sin.
Ẹ̀jẹ̀ náà, ẹ̀jẹ̀ rẹ kó wẹ ẹ̀ṣẹ̀ náà.
Let your blood wipe out that sin.
Ẹ̀jẹ̀ rẹ kó wẹ ẹ̀ṣẹ̀ náà.
Let your blood wipe out that sin.
Ẹ̀jẹ̀ rẹ kó tú ayé mi ṣe sẹ́.
Let your blood redeem my life.
Ẹ̀jẹ̀ rẹ kó ra ayé mi padà.
Let your blood redeem my life.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́.
Blood of Jesus, wash me.
Kó wẹ̀ ọ́, kó wẹ̀ ọ́ sẹ́.
Wash me, wash me, wash me.
Kó wẹ̀ ọ́ kúrò ní gbogbo àṣedé gbogbo.
Wash me from all my sins.
Kó wẹ̀ ọ́ kúrò ní gbogbo àbàwọ́n gbogbo.
Wash me from all my blemish.
Olúwa fẹ̀jẹ̀ ńlá rẹ wẹ̀ mí.
Father, use your blood to wash me.
Olúwa sọ mí di mímọ́.
Father, make me holy.
Olúwa sọ mí di mímọ́.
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 Make me holy.
Olúwa yà mí sọ́tọ̀ fún ìwọ Ọlọ́run.
Father, separate me for you.
Olúwa sọ mí di mímọ́.
Father, make me holy.
Olúwa wọnú ọkàn mi wá.
Come into my life.
Olúwa gbé ọkàn yìí wọ̀.
Father, come into my life.
Olúwa gbé ayé yìí wọ̀ sẹ́.
Come into my life.
Ayé mi nílò ìwọ Ọlọ́run.
Let my life needs you, Lord.
Ẹ̀mí rẹ kó wọnú mi lọ.
Let your spirit come unto my life.
Ẹ̀mí rẹ kó gbé mi wọ̀.
Let your spirit come unto my life.
Ẹ pe orúkọ Jésù dáadáa.
Call the name of Jesus very well.
Ẹ̀mí Ọlọ́run kó gbé ọ wọ̀ lónìí.
The Spirit of God come unto my life.
Ẹ̀mí Ọlọ́run gbé ayé mi wọ̀.
The Spirit of God come unto my life.
Ẹ̀mí Ọlọ́run gbé mi wọ̀ lónìí.
Spirit of God come unto my life.
Ẹ̀mí Ọlọ́run gbé mi wọ̀ lónìí.
Spirit of God come unto my life.
Olúwa gbé mi wọ̀ lónìí.
Spirit of God come unto my life.
Olúwa gbé mi wọ̀ lónìí.
Spirit of God come unto my life.
Olúwa gbé mi wọ̀ lónìí.
Spirit of God come unto my life.
Olúwa gbé mi wọ̀ lónìí.
Spirit of God come unto my life.
Olúwa gbé ayé mi wọ̀.
Spirit of God come unto my life.
Olúwa gbé ọ̀nà mi wọ̀.
Father, come unto my journey.
Olúwa gbé iṣẹ́ mi wọ̀.
Come unto my journey.
Olúwa gbé ayé mi wọ̀.
Father, come unto my life.
Ẹ pe orúkọ Jésù dáadáa.
Call the name of Jesus That God should be That God should come unto your life.
Kí Ọlọ́run kó gbé ọ wọ̀ sẹ́. Mo ní kí Ọlọ́run kó gbé ọ wọ̀ sẹ́. Mo ní kí Ọlọ́run kó gbé ayé rẹ wọ̀.
That God should come unto your life.
Mo ní kí Ọlọ́run kó gbé ọ̀nà rẹ wọ̀.
That God should come unto your journey.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa gbé mi wọ̀ fún àṣeyọrí sẹ́.
Father, come unto my life. For success.
Olúwa gbé mi wọ̀ fún ohun rere sẹ́.
Come unto my life. For good things.
Olúwa gbé mi wọ̀.
Come unto my life.
Olúwa gbé ọ̀nà mi wọ̀.
Father, come unto my journey.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Kẹ́ni máa Ísírẹ́lì kó gbé ọ wọ̀.
The Holy One of Israel, come unto my life.
Kó gbé ọ wọ̀ tọmọtọmọ.
Come unto my life completely.
Kó gbé ọ wọ̀ tilétilé.
Come unto my life completely.
Kó gbé ọ wọ̀ táyátáyá.
Come unto my life.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa gbé mi wọ̀.
Jesus, come unto my life.
Olúwa gbé ayé mi wọ̀.
Come unto my journey.
Ayé mi kó gba ìṣẹ́gun.
My life, let it be too.
Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Èní ní 25.
Today is 25.
Ẹ mọ̀ ohun tó jẹ́.
You know well what it is.
Gbogbo èèyàn tó wà náà dùn, èní ní 25.
Today is 25.
Mo ní ẹ mọ̀ ohun tó jẹ́.
You know what it is.
Ó yá, ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ṣe bẹ́ẹ̀.
Now start sharing it.
Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ṣe bẹ́ẹ̀. Gbogbo ẹ bẹ̀rẹ̀ sí ṣe. Ah, pastor in command wa ni, ẹ ṣiṣẹ́ fún Olúwa ni o. Hallelujah.
Amen.
Àbí kí ni pastor yìí dẹ̀ ń sọ pé àbí pastor yìí ló bá mi ra fóònù àbí ló bá ra data? Iṣẹ́ Olúwa ni, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ṣe. Hallelujah.
Hallelujah.
As you are doing it, the Lord Jehovah God begin to do it.
Amen.
It's very important. Hallelujah.
Amen.
Many of us, we are not doing it. Ẹ jẹ́ ká ṣe kó lè ká àdúrà lè gbà. Gbogbo ẹ̀ náà ló máa ń má àdúrà gbà. Ọkàn téèyàn fi wá síwájú Olúwa, tó fi wo iṣẹ́ Olúwa. Ọkàn. Ọkàn téèyàn fi ṣiṣẹ́ Olúwa.
Soul That used to do the work of God.
Téèyàn fi wo iṣẹ́ Olúwa.
That you know to look at the work of God.
Téèyàn fi ṣe Olúwa.
That you used to do the work of God.
Ni Ọlọ́run náà máa ń wò.
That is what God do look at.
Gbogbo ẹ̀ ló máa mú àdúrà gbà o.
That makes prayer to be answered.
Kò ń ṣe ọ̀rọ̀ nìkan pé mo sọ nìkan.
It's not only by saying it.
No, the passion behind it also.
Ìtara tó wà nípa rẹ̀.
And the love for God himself.
Àti ìfẹ́ Ọlọ́run fúnra rẹ̀.
And for the things of God.
Fún ti Ọlọ́run.
And for the people of God.
Fún àwọn ènìyàn ti Ọlọ́run.
Also answers prayers.
Ó ń dá àwọn àdúrà.
Not only that when you begin to talk, mo sọ̀rọ̀ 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 nìkan, ìyẹn kọ́.
It's not by talking alone.
The passion And the act of your work, your act before the Lord. Ìṣe rẹ níwájú Ọlọ́run.
Your heart before the Lord.
Gbogbo ẹ̀ náà ló máa ń mú àdúrà gbà o.
Everything makes answer.
Ìgbà míì ẹ̀ lè máa gbàdúrà.
Sometimes you may not pray.
Jẹ́ pé ìṣe rẹ ni Ọlọ́run rántí.
That is even your heart God remember.
Ìṣe rẹ ni Ọlọ́run rántí.
It's your heart that God remembers.
Tí àdúrà pé ó ṣe léyìí fún mi, má sì ṣe léyìí fún ẹ.
That God will remember. I will do this for you.
Solomon ò gbàdúrà.
Solomon didn't pray.
Ìṣe ẹ̀ ló ṣe.
It's the heart that makes him
Ẹ lọ́lọ́run ò gbà kí ló ó dà, kí ló ń fẹ́?
That God asked him, ask me whatever And I will give you that in your
Ó dà, ó dà tó ń fẹ́ yẹn, má dẹ̀ fún ẹ. Ọ̀pọ̀lọpọ̀ pé gbàtà bá gbàgbàgbàgbà yẹn nìkan yẹn kọ́.
It's not only by praying.
And we neglect the things that we're supposed to do.
Tá bá fi ohun tó yẹ ká ṣe sílẹ̀.
The passion for the things of God, the love of to others, and in your giving and everything.
Ìtara fún ìṣe Ọlọ́run. Ìfẹ́ sí àwọn ọmọ nìkejì wa. Nípa fífúnni.
Yeah, so you ignore that. You think when you talk to God, just you change the mind of God. Go and see. The act of Abraham made God to bless him.
Ìṣe Abrahamu ló jẹ́ kí Ọlọ́run
He said, "Now I know that you love me, not because you are praying to me, because of your heart to me, your passion for me."
ní báyìí nísinsìnyí wípé o nífẹ̀ẹ́ Kì í ṣe nítorí pé ó ń gbàdúrà nítorí ọkàn rẹ sí mi, fún ìfẹ́ rẹ sí mi.
Mo ní kó o fún mi lọ́mọ ìwé sọ òde bá mi dù ú.
I said you should give me child and you never
Ó bá mi dù ú ọmọ tó ti ń wá látijọ́ yẹn.
You never bother to
Mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn pé láéláyé kó Ọlọ́run kó di àyè mú kémi náà di àyè tèmi ni.
God holds your position. Let me hold mine.
Hallelujah.
Amen.
Ẹ ká porúkọ Jésù.
Let's call the name of Jesus.
Olúwa, ìwọ mo tọ̀ wá.
You are Let me see you in your power.
Jẹ́ n rí ọ pẹ̀lú agbára rẹ lónìí. Olúwa, jẹ́ kí n rí ọ pẹ̀lú iṣẹ́.
Let me see you in your miracle.
Olúwa, jẹ́ kí n rí ọ pẹ̀lú ògo rẹ.
Let me see you in your glory.
Olúwa, jẹ́ kí n rí ọ pẹ̀lú ẹwà rẹ.
Let me see you in your beauty.
Ẹwà rẹ jọ̀ọ́ bú jáde.
Let your beauty come forth.
Ẹwà rẹ jọ̀ọ́ bú jáde.
Let your beauty come forth.
Ẹwà rẹ jọ̀ọ́ bú jáde.
Let your beauty come forth.
Ògo rẹ kó fara.
Let your glory show forth.
Ẹwà rẹ jọ̀ọ́ bú jáde.
Let your beauty come forth.
Ògo rẹ jọ̀ọ́ fara.
Let your glory come forth.
Ẹwà rẹ jọ̀ọ́ bú jáde.
Let your beauty come forth.
Ẹwà rẹ jọ̀ọ́ bú jáde.
Let your beauty come forth.
Ẹwà rẹ jọ̀ọ́ bú jáde.
Let your beauty come forth.
Ẹwà rẹ jọ̀ọ́ bú jáde.
Let your beauty come forth.
Ògo rẹ jọ̀ọ́ fara.
Let your glory come forth.
Nínú ayé mi láti sísìn lọ.
From now on.
Ní ọ̀nà mi láti sísìn lọ.
From now on.
Nínú ayé mi láti sísìn lọ.
From now on.
Ẹ pe orúkọ Jésù dáadáa.
Call the name of Jesus very well.
Olúwa, bú jáde sẹ́.
That Jesus show forth in my life.
Nínú ayé mi sẹ́.
In my life.
Mo fẹ́ rí ìṣẹ́gun lónìí.
I want to see your victory.
Mo fẹ́ rí ìdáǹdè lónìí.
I want to see I want to see your I want to see your glory.
Mo fẹ́ rí ìtúsílẹ̀ wọ agbára ìwọ Ọlọ́run. Mo fẹ́ rí ògo ìwọ Olódùmarè. Olúwa, bú jáde.
Father, come forth in my life.
Olúwa, bú jáde.
Father, show forth in my life.
Olúwa, bú jáde.
Father, show forth in my life.
Olúwa, bú jáde.
Father, show forth in my life.
Olúwa, bú jáde.
Show forth in my life.
Olúwa, bú jáde.
Show forth in my life.
Lórí ayé mi ni.
Show in my life.
Olúwa, bú jáde.
In my life. Show forth.
Lórí ọ̀nà mi gbogbo.
In my hand.
Olúwa, bú jáde.
Father, show forth.
Ní ìdáwọ́lé mi.
In my touch.
Olúwa, bú jáde.
Father, show forth your glory.
Nínú ìrìn àjò mi.
In my journey.
Olúwa, bú jáde.
Father, show forth.
Nínú ayé àwọn ọmọ mi.
In the life of my kids.
Olúwa, bú jáde.
Father, show forth.
Ní ọ̀nà mi gbogbo.
In my journey.
Olúwa, bú jáde.
Father, show forth.
Ní ìdáwọ́lé mi.
In all my endeavors.
Olúwa, bú jáde.
Father, show forth.
Lórí iṣẹ́ mi.
In my job.
Olúwa, bú jáde.
Father, show forth.
Nínú ayé mi.
In my life.
Ẹ pé orúkọ Jésù.
Call the name of Jesus.
Kí Ọlọ́run Ísírẹ́lì kó bú jáde.
That the God of Israel should come forth.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
In now now.
Gbogbo ọwọ́ ogun pátá.
Every hands of evil.
Gbogbo ọwọ́ ìjà pátá.
Every hands of fight.
Gbogbo ọwọ́ ìdààmú.
Every hands of problem.
Kó parẹ́ lónìí.
Let them be destroyed.
Olúwa, bú jáde.
Father, come forth in my life.
Olúwa, bú jáde.
Father, show forth in my life.
Olúwa, bú jáde.
Father, come forth in my life.
Ìkàpàrọ̀sàtìyàbà.
In the name of Call the name of Father, show forth in my life.
Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run, bú jáde nínú ayé mi. Olùgbà lórúkọ Jésù. Olúwa, bú jáde. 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 Nínú ayé àwọn èèyàn lórúkọ Jésù. Olúwa, fi ara rẹ ní orúkọ Jésù bó ṣe tó lónìí. Ìkàbàgà bí tóbi ìwọ Ọlọ́run in every need, O God. Ìkàlólẹ́mà ó ṣètè in every need, O God. In the name of Jesus. In all our needs, O God. Ìkàtórí màkàpàrọ̀sàtìyà. Olúwa, bú jáde, náwó agbára ńlá. Ẹ pe orúkọ Jésù mi tẹ́ wá. Kí ẹni máa Ísírẹ́lì kó bú jáde. Olúwa, bú jáde kó fi ìṣẹ́gun rẹ̀ hàn. Olúwa, bú jáde kó fi ìdáǹdè rẹ̀ hàn. Ẹ pe orúkọ Jésù. Kí ẹni máa Ísírẹ́lì kó bú jáde. Olúwa, bú jáde lónìí. In the name of Jesus. Ẹ pe orúkọ Jésù. Kí Ọlọ́run kó bú jáde. Kí Ọlọ́run kó bú jáde. Kí Ọlọ́run kó bú jáde ní ọ̀nà rẹ gbogbo. Ní ìdáwọ́lé ayé rẹ sẹ́. Ní orúkọ Jésù. Olúwa, bú jáde. Father, manifest yourself. Ní orúkọ Jésù. Olúwa, bú jáde. Ní orúkọ Jésù. Olúwa, bú jáde. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá.
Amen.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, fi àyè gbà mí.
Father, give me that opportunity.
Ẹ jẹ́ kí n rí ògo ayé mi lò.
Let me see the glory of my life. Let me be able to use the glory of my life.
Ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run gbé ògo fún.
There are many people that have glory, but the enemy never allowed them.
Ṣùgbọ́n ayé ò jẹ́ ó rí lò. Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Ọ̀pọ̀lọpọ̀ ló ní ògo lórí
Someone have glory,
tí.
Tí ayé ò jẹ́ kí ògo náà kó jáde.
That people don't let their glory shine forth.
Ẹ pe orúkọ Jésù bí tẹ́ wà.
Call the name of Jesus wherever you are.
Ọlọ́run Ísírẹ́lì.
The Lord of Israel.
Olúwa, jẹ́ kí n rí ògo ayé mi lò.
Let me see the glory of my life.
Olúwa, jẹ́ kí n rí ògo ayé mi lò.
Let me see the glory of my life.
Olúwa, jẹ́ kí n rí ògo ìrìn àjò yìí lò.
Let me be able to use the glory of my life.
Olúwa, jẹ́ kí n rí ògo ayé mi lò.
Let me be able to use the glory of my life.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, jẹ́ kí n rí ògo ayé mi lò.
Let me be able to use the glory of my life.
Ọmọ mi jó rí ògo rẹ̀ lò.
Let my child be able to use the glory of his life.
Olúwa, jẹ́ ọkọ mi jó rí ògo rẹ̀ lò.
Let my husband be able to use the glory of my Call the name of Jesus.
Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí ògo ayé mi lò.
Let me be able to use the glory of my life.
Olúwa, jẹ́ kí n rí ògo ayé mi lò.
Let me be able to use the glory of my life.
Ọmọ Ọlọ́run lánàá ó gbàdúrà.
Can you turn that to prayer?
Orúkọ Jésù. Látàkó kápáró pẹ̀tùtà káyàbá. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ó dán kó rí ògo rẹ lò sẹ́. Ẹ pe orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run. Ọlọ́run Ísírẹ́lì. Olúwa, jẹ́ kí n rí ògo ayé mi lò. Can you lift your voice and begin to pray? In the name of Jesus, lift your voice to him. Makapasoto teleba. Lift your voice to him. Lift your voice to Jesus. Olúwa, jẹ́ kí n rí ògo ayé mi lò. Olúwa, jẹ́ kí n rí ògo mi lò. Ògo ìrìn àjò yẹn jẹ́ orí lò sẹ́. Ẹ pe orúkọ Jésù. Ògo ayé ọmọ yẹn kó rí ọmọ náà kó rí ògo rẹ̀ lò. Ẹ pe gbogbo yẹn, ọ̀pọ̀lọpọ̀ ní ògo ṣùgbọ́n ayé òjò rí lò. Ẹ pe orúkọ Jésù. Kàdàkàbà kóńtòlì màkàtà. Olúwa, jẹ́ kí n rí ògo mi lò. Ẹ pe orúkọ Jésù. Ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí ògo iṣẹ́ yìí lò. Ó parí school, òrìṣẹ́ ṣe. À ń da yabagabagaba. Ó wọlé ọkọ òrọ́mọ bí. La prendo tukọ̀ rìnrìn àjò ìkàtàyàbà kó tẹ̀lébà. Ayé ò fẹ́ kí ìyanu ṣẹlẹ̀ ńbẹ̀. Ó yá, ó yá, ó yá. Ó dáwọ́lé nǹkan, ayé ò fẹ́ kó yọrí sí rẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí ògo mi lò sẹ́. Can you lift your voice to God? Can you pray? Orúkọ Jésù dáadáa. Olúwa, jẹ́ kí n rí ògo mi lò. Àkókò ti tó. Ẹ jẹ́ n rí ògo ayé mi lò. Somebody tell the Lord. Ẹ jẹ́ kí n rí ògo mi lò. Ìkà bàbá, ògo ayé mi bú jáde. Ògo ilé mi bú jáde. Ògo ayé ọmọ mi bú jáde. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rí ògo mi lò. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wá.
Amen.
Ẹ sọ fún Ọlọ́run.
Tell God.
Gbogbo apaná ògo.
Every one that want to quench my glory,
Olúwa, dójú tì wọ́n nú ayé mi lónìí.
Father, put them to shame in my life.
Apaná ògo ayé ẹni.
Everyone that wants to kill my glory.
Àfẹn tí ò bá lógo ni ọ̀tá ò fẹ́ dáwọ́lé ògo yẹn. Mi rẹ́ni náà. Jésù gbàtán bí ni ọ̀tá ti fẹ́ paná ògo yẹn.
Jesus wanted to be killed, started from where he was born.
Ló ti fẹ́ yá Hẹ́rọ́dù lò fún sẹ́ẹ̀.
That you went there when wanted to kill him.
Pé àwọn rí ògo kan tàn, àwọn rí ògo yẹn tàn.
And they see one glory shining.
Pé ògo ìràwọ̀ kan tàn jáde.
That there is a glory shining.
Ah, ìràwọ̀ owó tún tàn yẹn.
Now which glory is that?
Ẹ sọ fún mi, ẹ jẹ́ níbo ni ìràwọ̀ náà wà.
Where is that glory?
Ẹ kí n lọ tẹríba fún.
So that I can bow down for the glory.
Bíbélì sọ pé inú ọkàn rẹ̀ ó sì mọ̀ pé kò lọ tẹríba kankan o.
Bible recorded it that he never wanted to bow.
Ó fẹ́ ó fẹ́ lọ ó fẹ́ pa ni.
He wanted to kill him.
Ó fẹ́ paná ògo yẹn.
He wanted to kill him.
Joseph ńkọ́?
Joseph also.
Ó ní mo rí pé ẹ̀yin gbogbo yẹn tẹríba fún mi sẹ́.
He said, I see that everyone bowed down.
Ah, ìwọ kẹ̀.
That say you, you this glory will not shine forth.
Ìwọ ògo yóò ní gbérí. Dáfídì ńkọ́?
What of David?
Kí ló gbọ́, kí ni Sọ́ọ̀lù gbọ́ pé àwọn èèyàn ń sọ ń pa ẹ̀?
What did Saul hear about him?
Àwọn ọmọ yẹn mà lágbára, ọmọ yẹn gbọ́n gan, ọmọ yẹn brave gan, ọmọ yẹn lóye gan o.
He's a knowledgeable person.
Ọmọ yẹn, ògo Ọlọ́run wà lára ọmọ yẹn o.
The glory of God is upon him.
Ah, pé ọmọ náà dà ẹ́ mú wá kó kó na ògo yẹn pa.
Where is that Let me see that glory.
Ìwọ ló fẹ́ wọlé ọkọ, fẹ́ gbádùn lé ọkọ.
You too want to enjoy the
Ìwọ náà sọ pé o fẹ́ gbé, o fẹ́ jẹun ọmọ aláyé.
You said you want to
Ìwọ náà fẹ́ lọ school, wọn fẹ́ kó parí school kó lè lo school yẹn fún ohun rere sẹ́.
You want to go to school.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Ẹ jẹ́ kí n rí ògo mi lò.
Let me be able to use my glory.
Gbogbo apaná ògo.
Everyone that wants to quench my glory.
Gbogbo ayé ògo mọ́lẹ̀.
Everyone that wants to Everyone that wants to quench my One that wants to bow down my glory.
Gbogbo ayé ògo mọ́lẹ̀. Àti ògo rì. Olúwa dójú tì wọ́n.
Father, put them to Put them to shame.
Olúwa dójú tì wọ́n. Ọ̀tá mi má jò paná ògo mi.
My enemy must not kill my glory.
Ọ̀tá mi má jò paná ògo mi.
My enemy must not tarnish my glory.
Ọ̀tá mi má jò paná ògo mi.
My enemy must not kill my glory.
Ọmọ Ọlọ́run, ẹ lanu, ẹ gbàdúrà. Orúkọ Jésù. Ai ṣáìdà gbogbo apaná ògo nú ayé ẹni lónìí. Ìdí àmàkó pẹrẹpẹtẹ yaba. Líprendo túkẹ́lì màkàbáyọ. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, jẹ́ kí n rí ògo ayé mi lò sẹ́. Wọ́n nù yàmàkà ògo ìlérí tó ṣe fún mi. Ẹ pe orúkọ Jésù. Ògo ayé àwọn ọmọ mi sẹ́. Jó tàn jáde. Nàtàtọ́ni màkàbárò bẹ̀tẹ̀ yaba. Lẹ́tọ́tọ́ni màkàpẹ́rẹ́ndẹ̀ tìdìbò. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ pe orúkọ Jésù. Ẹ sọ fún Ọlọ́run. Ó dán kó orógo tiẹ̀ lò sẹ́. Nínú ọdún yìí, ó dán kó orógo rẹ lò.
Ó dá kó ológo yẹn, kó orógo yẹn lò sẹ́. Ó dá kí ògo yẹn kó mú kó tanná jáde fún ọ.
Ògo ayé mi yóò
Ó dá kí ògo yẹn kó bú jáde. Ó dá kí ògo yẹn kó fara. Ó dá kí ògo yẹn kó mú kí ìlérí ọ̀rọ̀ yẹn ṣẹ mọ́ ọ lára. Gbogbo apaná ògo ayé ẹni. Gbogbo apaná ògo ayé ẹni. Gbogbo àfìyàjẹ ayé ẹni tí ò fẹ́ kí yẹn rógo lò. Ẹ kó gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ayé mi ṣé ọ̀pọ̀lọpọ̀ pé ìgbà àtijọ́ nìyẹn o. Pé pásítọ̀ ń tẹ́ sọ yẹn, Bíbélì ni àwọn èèyàn rógo lò ní ìsinyìí o.
Some people will say it's an old story that people use their glory now.
Gbogbo ẹni tẹ́ dárúkọ yẹn, àwọn Bíbélì nìyẹn, ọ̀pọ̀lọpọ̀ ló Àìmọye àwọn tó rógo lò ní ìsinyìí.
Those one are in Bible. There are many who have
Technology ti jẹ́ káwọn èèyàn rógo lò ní ìsinyìí o.
Technology have made people to use glory.
Irọ́ gbà.
It's a lie.
Ọ̀pọ̀lọpọ̀ sẹ́ ní Sátánì ti yí ayé ẹ̀ mẹ́rẹ̀.
Many people that the enemy.
Arákùnrin kan wà, Monday ló yẹ kó bẹ̀rẹ̀ iṣẹ́.
So someone that was
Ó ti jìyà títí tí ó pa ó rọra ẹ̀ lọ sí school ni.
He has suffered and was supposed to start work on He was supposed to start job by Monday.
Monday ló yẹ kó bẹ̀rẹ̀ iṣẹ́. Ṣùgbọ́n kò rí Monday yẹn o.
He never saw that Monday.
Kò rí Monday, ó jìyà. Àgbà tó máa sọ àwọn oníbọ̀ yẹn dẹ̀ jìyà sẹ́.
He said he suffered.
Ìgbà tó máa sọ ìtàn ẹ̀, wọ́n ló máa jìyà o.
He said he suffered.
Wọ́n ló máa jìyà o.
He said he suffered.
Wọ́n ló máa jìyà o.
He said he suffered.
Ṣé ẹni tó dúró títí tí tó wọlé ọkọ ni? Ẹni yẹn pẹ́ kó tó wọlé ọkọ.
It was
Gbogbo èèyàn gbàdúrà fún kó tó wọlé ọkọ ni.
Everyone prayed for him before he was able to
Ó wọlé ọkọ tó kò lọ́dún 2 ńbẹ̀ ló lọ.
He never used 2 years.
Ẹ kò rógo ẹ lò sẹ́.
Not able to, she was not able to use that
Ohun tó dóde láyé tí ayé gbà lọ́wọ́ tó dóde ayé òjò orí lò.
People never allow.
Níbo ló wà ń sẹ́?
Where are you?
Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ayé mi ń fẹ́ àtúnṣe bàbá ṣẹ́. Kí ló lè dé lọ́nà Olúwa ṣe máa ṣe? Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ó yá, sọ fún Jésù. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Kí ló lè dé? Kí ló lè dé lọ́nà Olúwa ṣe máa ṣe? Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ọlọ́run fẹ́ bá lọ mọ́ báyìí. Orí mi kọ àṣetì láyé sẹ́. Ogun àmúbọ́ ó dópin sẹ́. Gbogbo ogun tó di ayé ẹni mọ́lẹ̀. Gbogbo ọwọ́kọ́wọ́ tó ń jà ayé ẹni. Gbogbo ọwọ́ tó ń bàṣẹ jẹsẹ́. Bàbá, orí mi ń fẹ́ àti ṣe o. Orí mi ń fẹ́ àti ṣe o. Kí ló lè dé lọ́nà Olúwa ṣe máa ṣe? Orí mi ń fẹ́ àti ṣe o. Ó yá, sọ fún ayé mi ń fẹ́ àti ṣe o. Mo gbé wá tọ̀ wá. Ayé wa ń fẹ́ àti ṣe. Àkàlì àbà. Kí ló lè dé lọ́nà Olúwa ṣe? Óyá, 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 rí àgàdà rárá kásátẹ́yà. Óyá, gbàdúrà. Ayé mi ń fẹ́ àtúnṣe bàbá mi. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Olódùmarè, kí ló lè dé lọ́nà Olúwa ṣe máa ṣe? Ayé mi ń fẹ́ àtúnṣe. Óyá, àgbẹ̀ Jésù mi. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Kí ló lè dé lọ́nà Olúwa ṣe máa ṣe? Ayé mi ń fẹ́ àtúnṣe o. Kábíyèsí. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ayé mi ń fẹ́ àtúnṣe o. Kí ló lè dé lọ́nà Olúwa ṣe máa ṣe? Ayé mi ń fẹ́ àtúnṣe o. Ẹnìkan gbàdúrà, àdúrà méjì àgbà.
Pray.
Bá a ṣe ń kọrin yẹn, mo rí pé
As we were singing, I see that
mo rí pé èèyàn tí bẹ́ẹ̀ pé okùn wà lá, kò ń ṣe okùn bẹ́ẹ̀ yẹn o.
I see like a rope.
Kò ń ṣe okùn bẹ́ẹ̀ yẹn, bẹ́ẹ̀ pé ewé tó lókùn.
I see something that has rope, a leaf.
Ewé tó ebi ewé tó máa ń so mọ́ ògiri yẹn tó wá kó wá bó èèyàn.
Like someone being covered by leaves,
Ṣùgbọ́n kò ń ṣe ewé yẹn lásán, ṣùgbọ́n ewé yẹn ní okùn, ó ní okùn.
but not just like that ordinary leaf.
Bẹ́ẹ̀ pé ohun tó ń fa ewé tó lókun kó bo èèyàn mọ́lẹ̀ tó wà lára ẹni dà pé nǹkan yẹn ò right nìyẹn.
It has rope.
Ìyẹn ò right. Gbogbo ẹni tí ewé tó tẹ́ pé ewé bò, ewé wà lára rẹ̀.
Someone who is covered by leaves, tied with rope.
Tẹ́ pé ewé yẹn dẹ̀ ní okùn gbẹ̀ngbẹ̀, àwọn ewé tó máa ń so mọ́ igi, tó máa ń so mọ́ ògiri yẹn, ó wá wà lára èèyàn, èèyàn ó bo èèyàn.
Cover that person.
Ẹ porúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, bá mi mú kó ohun tí ayé tó so mọ́ mi lára.
Father, take it away whatever enemy has chained down with me.
Ohun tó so mọ́ mi lára, Olúwa, bá mi já kúrò.
Whatever has been tied down with me, Father, break them down.
Ohun tí ayé so mọ́ mi lára.
Whatever the enemy has tied down on my body,
Ó ṣáà ní iṣẹ́ tí kinní yẹn ń ṣe inú ayé yẹn.
it has something that is doing.
Ọlọ́run, bá mi já lónìí.
The Holy Spirit, break it today.
Olúwa, bá mi já lónìí ohun tí ayé so mọ́ mi lára. Ohun tó fà mí mọ́lẹ̀, tó so mí mọ́lẹ̀.
What is drawing me down?
Ohun tí ò jẹ́ fún mi ní àyè láti ṣe nǹkan tó yẹ kí n ṣe láyé.
What is not giving me the opportunity to do whatever I'm supposed to do.
Ohun tí ò fi àyè gbà mí lóhun tó wù mí fún rere.
What is not giving me chance to do whatever.
Ọmọ wù ọ́, kò fún ọ.
You want children, you don't
Àṣeyọrí wù ọ́, ìwé ìgbélú wù ọ́, àwọn kò gbọ́ láyè láti ní.
Want success.
Ẹ gbé orúkọ Jésù.
The name of Jesus.
Gbogbo ohun tí ayé so mọ́ mi lára.
Everything that tied down with me, that tied down with my journey.
Ètò so mọ́ ìrìn àjò mi. Ọlọ́run, já lónìí.
Father, break it today.
Olúwa, bá mi fàtu.
Father, break it today.
Olúwa, bá mi fàtu.
Father, remove it Father, remove it today.
Olúwa, bá mi fàtu. Olúwa, bá mi fàtu.
Father, remove it today.
Olúwa, bá mi fàtu.
Father, remove it today.
Olúwa, bá mi fàtu.
Father, remove it today.
Bá fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀.
Give me victory.
Fún mi ní ìdáǹdè lórí ẹ̀.
Give me victory.
Fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀.
Give me victory.
Ó yọ ọmọ Ọlọ́run, ẹ gbàdúrà.
Can you turn that to prayer?
Orúkọ Jésù. Kadoka pako parupatikata. La prendo tiketeli makoplede gaba. Le prendo tukatile makotalia. Limprendo tuketeli makori bakatiaba. Limprondo tuketeli makali masida. Limprendo kuprende tilimo. Ẹ pe orúkọ Jésù. Ó yá, gbogbo ohun tí ayé so mọ́ mi lára. Gbogbo ohun tó so mọ́ ayé mi lára. Gbogbo tó so mọ́ iṣẹ́ mi lára. Gbogbo tó so mọ́ ìrìn àjò mi lára. Ẹ pe orúkọ Jésù kí Ọlọ́run kó já dànù. Olúwa, já, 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 já. Mú ọwọ́ ogun kúrò lára mi. Olúwa, mú ọwọ́ ogun kúrò lára mi. Olúwa, mú ọwọ́ ogun kúrò lára mi. Olúwa, mú ọwọ́ ogun kúrò lórí iṣẹ́ mi. Olúwa, mú ọwọ́ ogun kúrò ní ilé mi. Makapako sotori maka lè prendo tukelebo. Olúwa, mú ọwọ́ ọ̀tá kúrò lára mi. Olúwa, mú ọwọ́ ogun kúrò lára mi. Ọwọ́ ogun tí ń bẹ lára mi sẹ́. Mako parupatelia. Ẹ pe orúkọ Jésù. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú ọwọ́ ogun kúrò lára mi ní orúkọ Jésù. Mẹtẹtẹtẹkẹtẹkẹtẹ mako pranda kaba matoko tiketelebo. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú ọwọ́ ogun kúrò lára mi. Olúwa, mú ọwọ́ ogun kúrò lára mi. Olúwa, mú ọwọ́ ogun kúrò lára mi. Olúwa, mú ọwọ́ ọ̀tá kúrò lára mi. Ọwọ́ ìkà ènìyàn lórúkọ Jésù. Gbogbo ọwọ́ tó ń dààmú iṣẹ́ mi, gbogbo ọwọ́ tí ò fẹ́ kí ògo bú jáde ní orúkọ Jésù, gbogbo tí ò fẹ́ fi àṣeyọrí oore gbà mí. Somebody pray. Gbogbo agbára tí ò fẹ́ fi àṣeyọrí oore gbà ọ́, Olúwa, mú ọwọ́ ogun, gbogbo ọwọ́ àìsàn yẹn, gbogbo ń ta ẹ so mọ́ mi lára. Olúwa já, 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 Olúwa já. Gbogbo tó so mọ́ mi lára, gbogbo tó ayé so mọ́ mi lára ní orúkọ Jésù, gbogbo tó ayé so mọ́ ayé búàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní kò matter orílẹ̀-èdè tó ti wá.
It doesn't matter the country you come from.
Èṣù lèṣù ń jẹ́.
The devil is devil.
Iṣẹ́ ẹ̀kọ́ lè yàtọ̀ ni.
The work can just be different a little.
Ó kọ́ lè gbilẹ̀ jura wọn lọ ni.
It can be more dangerous than each other, but it's still working.
Ṣùgbọ́n ó sì ń ṣiṣẹ́ lọ. Tí wọ́n máa fi ní news bá wọ last nine news, ọlẹ́ni tí Sátánì pa lọ Amẹ́ríkà.
If you look at the last night news, you see that some people are being killed in this America.
Bẹ́ẹ̀ ni, wọ́n wo news dáadáa pa ẹlòmíì, bó ó ṣìrìn ní bí ó gbà kó ọmọ jẹ́jẹ́ ní ọmọ dáadáa ní ó ṣe nǹkan káṣá lù pa ṣá.
You see that some people died in this America.
Ó fi ìbànújẹ́ sínú ilé yẹn.
And he
So ó ń ṣiṣẹ́, ṣùgbọ́n ní ọ̀dọ̀ tiwa, ó fàyè gbà á.
But in our place, he so much giving
So ọ̀pọ̀lọpọ̀ má compare ẹ pé ó wà ń lóyìnbó, ìpìlẹ̀ tiẹ̀ yàtọ̀ o.
You have different foundation.
Bí Sátánì sì ń jẹ bó ṣe wá ń jẹ èèyàn lógún, ó wá yàtọ̀.
And the way Satan affects one's life is different.
Mo ní ohun tí a fàyè gbà ó yàtọ̀.
What being given chance to is different.
Maybe nítorí pé social media, we see a lot of things going on now.
Maybe because of social media, we see
Àwọn èèyàn ń fọ wọn kàn fi èèyàn ṣe owó, ṣe gbogbo ẹ̀ ṣáá ni just ó wá ti wá ó wá pọ̀ bí. I don't know whether it's been there, it's been hidden already. Àtẹ̀tẹ̀ kò mi ó wà ń bẹ̀, kò sí nǹkan, many things ló gbé síta nísìnyí.
Many things do show that thing.
Tóró tó ṣẹlẹ̀ lọ́ṣun, èèyàn lè má mọ̀ lẹ́kọ̀ọ́.
Because what happened
Ṣùgbọ́n ará Ọ̀ṣun náà ti ní fóònù pé òun náà live ẹ̀ ni. Hallelujah.
Amen.
Tàbí ará Èkó ń live, wherever be there may be, or tàrà Abẹ́òkúta nísìnyí, we know what is going on all over.
Everyone knows what is going on now.
But we can see the wickedness of man.
À ń rí bí ènìyàn ṣe burú tó.
That a man don't really care about others.
Èèyàn ò fi àwọn èèyàn ò fi ẹ wọn wà kí nípa.
And that's been there, so it's not the 21st century pé pastor 21st century eléyìí yàtọ̀, ogun yẹn náà sì wà ń bẹ̀.
There is that problem still existing even despite the century.
Ogun yẹn sì dúró síbẹ̀ o.
The problem is still existing.
Ogun yẹn sì wà ń bẹ̀.
The problem is still existing.
Àní kí Ọlọ́run bẹ́ẹ̀ ṣe ni.
I say that may God conquer it for you.
Gbogbo alágbá tí ò fẹ́ kí n rí ògo ayé mi lò.
Every powerful man that doesn't want me to see the glory.
Gbogbo alágbá tí ò fẹ́ kí ohun rere kó ṣẹ mọ́ èmi náà lára.
Every powerful man that doesn't want good thing to come to pass.
Gbogbo alágbá tí ò fẹ́ kí ohun rere ṣẹ mọ́ mi lára.
Every powerful man that doesn't want good thing to come to pass.
Gbogbo alágbá tí ò fẹ́ kí ohun rere ṣẹ mọ́ ọmọ mi lára.
Every powerful man that doesn't want good thing to happen in
Gbogbo alágbá tí ò fẹ́ kí ohun rere ṣẹ mọ́ ìrìn àjò lára.
Everyone that doesn't have good thing to happen in my journey.
Olúwa dójú ti agbára náà.
Put such power to shame.
Gbogbo agbára tó ní kó ṣẹ́ kó má jẹ́ mbẹ̀.
Every power that say you must not.
Gbogbo agbára tó ní kó máa ṣe kó máa dànù.
Every power that say you must not.
Gbogbo agbára tí ò fẹ́ kó fojú rí ayọ̀ ọmọ rẹ láyé.
Want to see the glory of Every power that doesn't want you.
Gbogbo agbára tí ò fẹ́ kó orí tiẹ̀ gbẹjọ́. Olúwa bá mi sọ agbára ẹ̀dá sán.
Father, make such power in
Májẹ̀mú tí ayé sọ sínú ayé mi.
Every covenant of evil in my life.
Gbogbo májẹ̀mú ọ̀rọ̀ èèyàn lórí ayé mi.
Every covenant of evil in my life.
Gbogbo ọ̀rọ̀ èèyàn lórí ayé mi.
Covenant of evil in my life.
Gbogbo ohun tó ń tẹ̀lé ayé mi ká.
Everything following my life.
Gbogbo tó ń bá ayé mi jagun.
Everyone struggling Everyone struggling Everyone that stands with me.
Gbogbo tó ń bá ayé mi fínra. Gbogbo tó dúró tì mí. Gbogbo tó ló kò sí ọ̀nà fún mi.
Everyone that say there's no way for me.
Olúwa dójú ti agbára náà.
Put them to shame.
Olúwa sọ agbára náà di asán.
Put them to shame.
Olúwa bà agbára náà jẹ́.
Put them to shame.
Olúwa yí ète náà dànù.
Put them to shame.
Ọmọ Ọlọ́run lánàá gbàdúrà orúkọ Jésù. Gàtó kàpárọ̀ pàtẹ́ àbá. Gbogbo tí ò fẹ́ kí ìrìn àjò ẹ rọrùn o. Ní orúkọ Jésù, gbogbo tí ò fẹ́ kó rí ọkọ gbé. Gbogbo májẹ̀mú màkọ́ pẹ̀rú pẹ̀tẹ́ kaba. Gbogbo abògójà tógorì ayógo dànù. Ní orúkọ Jésù kàtólì makadiaba. Le toko prendo su katoli makaba. Le prendo tuke telemoko predekebo. La prendo tuke telemo kapayaba. Le prendo tuke telemoko prekaba. Ẹ pe orúkọ Jésù. Gbogbo tí ò fẹ́ kó rọrùn sẹ́. Ẹ pe gbogbo tí ò fẹ́ kí n ní ayọ̀ ìrìn àjò. Gbogbo tí ò fẹ́ kí n ní ayọ̀ ohun rere sẹ́. Olúwa bá mi sọ agbára náà di asán. Olúwa bá mi sọ agbára náà di asán. Olúwa bá mi sọ agbára náà di asán. Gbogbo yẹn agbógun ti ayé ẹni. Agbógun ti ayé ẹni. Agbógun ti iṣẹ́ ọmọ ẹni. Ní orúkọ Jésù. Gbúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Kí ló máa ń fa ogun náà?
What causes problem?
Kò yẹ pé ó bú àwọn ẹlòmíì nìkan o.
It's not because you talk against some Not because you abuse.
Pé ó bú mi ní kò. Ṣùgbọ́n ẹlòmíì wù ẹ́ pé o fẹ́ ṣe rere.
But some people look at you that you want to do good.
Pé èwo ló sọ pé ìwọ dẹ̀ ń ṣe tiẹ̀ jẹ́jẹ́ ni o.
And maybe you are doing your own gently.
Pé àwọn woman yẹn nìkan sọ pé òrùpa àwọn ọmọ yẹn nìkan ló fẹ́ ṣe rere láyé.
And some people think that it's only for him.
Máa yẹn rò pé òun nìkan làwọn ọmọ yẹn fẹ́ gbádùn. And it has been there in the beginning.
It has been ó ti wà láti kọ̀kọ́ báyìí kọ́kọ́ ṣe.
From the start ni irú ẹ̀mí yẹn ti wà.
Such power have been start from the start.
Kí ló mú Ébẹ́lì pa, kí ló mú Kéènì pa Ébẹ́lì?
What made Cain kill Abel
Ìlara wọnú ẹ̀ lọ.
is because of
Pé wọ Ọlọ́run gbọ́ ẹbọ tiẹ̀, ó rí jẹ́ ti tòun.
Is because of enviness.
Olùbà.
That is why he was killed.
So pé èèyàn fẹ́ ṣe pé ayé gbógun tí yẹn bí ò fẹ́ ṣe kò not a new thing.
That people go against you is not a new thing.
Á sì wà títí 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 tí àfi Jésù bá dé.
It will be forever till when Jesus comes.
Àfi tí a bá dé ìjọba Ọlọ́run.
Except when you get to heaven.
Irú ìwà yẹn má lè ló lè top láyé.
That is when that problem will stop.
Pé wọ́n ẹ bá wo, ẹ bá gbà mí o. Òun ló sọ pé fẹ́ fún ní, òun ló sọ pé ọmọ ẹ fẹ́ ṣe rere ṣe sá.
It's the one that said, yeah, he Why is it?
Ó ṣe jẹ́ pé òun nìkan ni. Ẹlòmíì tiẹ̀ rò pé wọ́n gan lo ògo tòun.
Some people, your sisters, you are even using his glory.
Ìwọ dẹ̀ ń ṣe tiẹ̀ jẹ́jẹ́ pé ògo tèmi ló ń lò náà.
And you are just doing your And using my He's using his glory.
Ẹ rí pé gbogbo nǹkan dá fún àwọn ọmọ ẹ̀. Ó sì ń gbógun tí o ò sì rí kankan lò.
And you never thought of.
Ẹlòmíì torí pé òun ṣe rere yẹn lọ, ẹlòmíì ń bínú. Ogun tẹlòmíì ń jà, ìwọ gan ò tiẹ̀ mọ̀ pé nǹkan o ò tiẹ̀ ṣe nǹkan kàn ń wò ẹ́ pé torí pé òun ṣe rere níṣẹ́.
Some people are just fighting against you because you are doing good.
Mo ti rí ẹnìkan tó ń bẹ́ ẹnìkan jà, tó ń gbógun ti ẹnìkan, ó ní ẹnìyẹn ló ń ṣe òun. Èmi dẹ̀ mọ̀ pé ẹnìkejì ò ṣe.
I have seen some people fighting each other just because they thought one is affecting each other.
Pé ẹni yẹn ń gbógun, ó ń lé òun ká.
Yeah, just that person is following.
So ogun bẹ̀rẹ̀ láàrin àwọn méjèèjì torí pé ìkan rò pé ìkan lé òun ká.
So problem started between two of them because one is following each other.
Ẹ ò bẹ́ẹ̀ ni. Ó náà ní Bíbélì sọ fún ọ pé ó ní finally, Ephesians chapter 6, "Finally, brethren, be strong in the Lord and in the power of the might." Ó ní ẹ jẹ́ alágbára ní Olúwa. Ó fẹ́ kí a jẹ́ alágbára ní Olúwa o.
He wants us to be powerful.
O ò ṣoògùn, ó dákẹ́.
You are not making any form of juju.
O ò sì gbàdúrà.
And you're not praying.
Ayé àtẹlú ẹ̀rí o.
People will bow you down if you
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, ayé àtẹlú ẹ̀rí.
People will bow you down.
O ò lè gbàdúrà, o ò sì ṣoògùn.
You are not praying, you are not going to
Ṣùgbọ́n mo recommend àdúrà.
But I recommended prayer.
Torí pé Ọlọ́run ni oògùn ẹni tó jù ọ lọ ní oògùn yóò pàdé ẹ̀ tàgbà. Kí ló ń lò? Mo mọ nǹkan tó ń lò. Agbára Ọlọ́run ni ò ṣe wádìí.
It's only the power.
Àwa márìdí ó fẹ́ kó fi ṣe agbára.
It's only
Torí tó bá wádìí ẹ̀, wọ́n lè rí.
Because they
Ṣùgbọ́n jẹ́ pé oògùn ló gbẹ́kẹ̀lé, wọ́n á wádìí ẹ̀, wọ́n á rí i.
If it is They will look for the
Mo ti rí ẹni tó yẹ pé wọ́n gbà tán yìnbọn fún, tán yìnbọn fún, tán yìnbọn fún, wọ́n ní ẹ̀dá nǹkan báyìí, wọ́n pàpàpá o.
He was eventually killed.
Bẹ́ẹ̀ ni mo mọ̀, bẹ́ẹ̀ ni mo sọ, wọ́n pàpàpá.
He was eventually killed.
Kọ́ńdẹ̀ tó pa ẹni yẹn gan, Olúwa fi hàn mí pé wọ́n máa pa ẹni yẹn.
And God showed me that person
No, no, no. Olúwa fi hàn mí pé wọ́n máa pa ẹni yẹn. No. Ọ̀tọ̀ lẹ́ni tó Olúwa fi hàn mí pé òun ni ò bá forí gbá ikú yẹn. Bẹ́ẹ̀ ni, ọ̀tọ̀ òun gangan, ẹni tó pa yẹn kọ́ lolúwa fi hàn mí pé wọ́n máa pa.
The death was meant for another person.
Ṣùgbọ́n ẹlòmíì tó wà pé òun fẹ́ forí gbó pé gbàdúrà pé nǹkan máa fẹ́ ṣẹlẹ̀ sí ẹ o, pé ó forí kó kinní yìí o. Ṣùgbọ́n bí mọ̀ pé ẹni yẹn ló máa pa. Ṣùgbọ́n nígbà tó fẹ́ pa ẹni yẹn, òun náà lágbára, ó gbẹ́kẹ̀lé nǹkan dáadáa. Ṣùgbọ́n ẹni tí mo rí yẹn tó lọ́pọ̀ fẹ́ pa yẹn, ó kọ̀ra jáde kúrò nílé, orí Ọlọ́run kò mú jáde kúrò lórúkọ lọ́wọ́ ikú. Ọlọ́run yóò yọ ọ́ sẹ́.
Amen.
Ó kọ̀ra jáde kúrò pé ìwọ ẹni tí pé ìwọ arákùnrin, pé mo rí pé nǹkan kan ń bọ̀ fún ẹ, pé nǹkan èmi ò tiẹ̀ mọ̀ bóyá bí ó ṣe máa wá nìyẹn, ṣùgbọ́n mo rí pé nǹkan kan fẹ́ bẹ́ ṣẹlẹ̀ sí. Ṣùgbọ́n ìgbà tí Ọlọ́run sì máa yọ, ó kọ̀ra jáde.
God saved that person.
Ṣùgbọ́n ẹni tó gbẹ́kẹ̀lé agbára kan yẹn, ìgbà tí ogun wọlé tọ̀ ọ́, agbára ẹ̀ ò gbà á.
But saw that person that believed in himself, when problem comes, his power was not enough to
Ó ṣubú lọ́wọ́ ìjà ogun.
Fell down.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Olúwa, gbé agbára lọ́wọ́ mi.
Father, endow me with your power.
Má jẹ́ n ṣubú sí ọwọ́ ọ̀tá.
Don't let me die in the hands of the enemy.
Má jẹ́ kí ìṣeré mi ṣubú sí ọwọ́ ọ̀tá.
Don't let me die in the hands of the enemy.
Má jẹ́ kí ògo mi ṣubú sí ọwọ́ ọ̀tá.
Don't let me die in the hands of the
Tó bá ṣubú sí ọwọ́ ọ̀tá, ọ̀tá ò láàánú.
If he dies in the hands of the enemy, they do kill
Wọ́n máa ń lu ògo pani. Ọ̀tá ò mọ̀ pé ọ̀kan ọmọ kan ló bí.
They don't want to care.
Èwo ló kàn án?
They don't care.
Ọ̀tá ò mọ̀ pé ò tí ì délé ọkọ.
They don't care.
Ẹ kàlíbà ká sàtàyàbà. Ẹ pe orúkọ Jésù. Olúwa, má jẹ́ n ṣubú sí ọwọ́ ọ̀tá mi.
Don't let me die in the hand of my Everywhere enemy Everywhere enemy is Everywhere enemy is pursuing
Gbogbo tí ọ̀tá ti ń lépa ayé mi, èyí tó ti ń lépa ògo mi, èyí tó ti ń lépa ògo ayé mi, Olúwa, dójú ti ọ̀tá náà. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. Orúkọ Jésù. Kàpàkàpà rópàtó kàtàkàrà lè pèdókò pèdèkẹtẹkaba lètòkò pèdèkẹtẹkaba. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ìkàdórí màkàbà wò sàkáyà lè prondotukẹtẹlẹmọkàbà. Olúwa ní kò gbé gbogbo ìhámọ́ Ọlọ́run wọ̀, gbogbo ìjà, gbogbo okùn tí ayé sọ mọ́, ẹja dànù ní orúkọ. Má jẹ́ n ṣubú sí ọwọ́ ọ̀tá ní orúkọ. Ìpinnu òkùnkùn ògbúdọ̀ ṣẹ́nu ràn mí. Ó yẹ ọmọ náà lanu gbàdúrà ní orúkọ Jésù. Gbúàdúà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Mo bẹ̀ sí rí ẹ pé ayé yìí,
You see this word?
ìyẹn láti múra dáadáa.
One has to be prepared.
Ọjọ́ ọ̀la èèyàn ò mọ̀.
You don't know tomorrow.
Ṣùgbọ́n àdúrà ó máa ń fún yàn ní ìrètí.
But prayer gives you hope.
But many things that even though you never thought of it, just happen.
Ohun tí èèyàn ò lérò máa ń ṣẹlẹ̀.
Akọ̀wé pé ó bá mi ìdá àrò kínní, it just happen to you.
Ó máa ń ṣẹlẹ̀.
Ohun tí wọ́n ti ẹ̀ sọ pé mi tí wọ́n rò pé báyìí báyìí ni màá sọ pé tí o.
If they say this is how it is, I will say no.
Tí wọ́n pé báyìí màá rìnrìn àjò báyìí láyé mi, màá ló tì o.
If they say this is how I will walk in my life, I will say no.
Ṣùgbọ́n inú àdúrà ó fi hàn retí.
But prayer gives you hope.
Ọ̀pọ̀lọpọ̀ kálóyàn ti mọ̀ pé nǹkan báyìí ló máa ṣe, èèyàn bá múra sí àdúrà ńgbà yẹn dáadáa.
If one had known that this is how things will go, one would have One would have prepared very well.
Èèyàn bá múra sí ọ̀rọ̀ ayé ẹni dáadáa. Olúwa, mo ti bá mi báyìí.
Lord, I've met myself like this.
Ó yẹ fà mí jáde ńbẹ̀.
Father, put me out.
Olúwa, mo ti bá ayé ọmọ mi báyìí o.
Father, this is how I meet my life.
Mú ọmọ mi jáde ńbẹ̀.
Take my kids out of this.
Olúwa, mú mi jáde.
Take me alive.
Gbogbo májẹ̀mú, gbogbo ohun tó sọ pé mi ní jáde.
Covenant that says I will not move out.
Gbogbo májẹ̀mú àti ohun tó sọ pé mi ní jáde.
Every covenant that word that says I will not come out.
Gbogbo májẹ̀mú àti ohun tó ní mi ní jáde ní ipò àìrọ́mọbí láyé.
Every covenant that says I will not come out from this
Gbogbo májẹ̀mú tó ní pé mi ní jáde nípò àìláṣeyọrí ohun rere.
Every covenant that says I will not come out from this Every covenant that says I will not come out.
Gbogbo májẹ̀mú tó ní mi ní jáde lóhun rere sẹ́. Pé ìwé ìgbélú yẹ kí n gbàgbé ẹ̀.
That I will not have this card.
Pé wọn lè fún mi.
That you never give.
Gbogbo májẹ̀mú tó kà ní sẹ́.
Every covenant that I will not have
Pé mi ní rí nǹkan kan ṣe. Pé ilé mi ní rí kọ́. Ilẹ̀ mi ní rí là. Ó yá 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 yá. Olúwa, sọ májẹ̀mú náà di asán.
Put them to shame.
Ohun náà kó di asán náà ràn mí. Ọmọdé ńlá ló gbàdúrà. Orúkọ Jésù. Ìka bàbàbàbàbàbà. Lẹ́kàdórí màkàpáyàbá. Májẹ̀mú tó ń tí àti ń tà tó di kàtàkàtà. Lẹ́pẹ̀rẹ̀dọ̀ kàpírù pẹ̀tù di bàkàpáyàbá. Ọmọlọ́lá ò bá gbàdúrà dáadáa. Ìkàbàrọ̀ bàgúdà bàkúsàtẹ̀. Lẹ́tẹ̀tòtò tètètètè. Lẹ́pàdókòtò di màkàdà. Lẹ́tẹ̀tẹ̀tẹ̀tẹ̀. Látàtàtàtà. Lọ́pẹ̀rẹ̀dọ̀kòtò lẹ́kàbà. Júmi ò bá múra dáadáa. Yẹ kàtàkàkú tẹ́kẹ́tẹ́kẹ́tà. Látàkàtó tẹ́kẹ́tẹ́kẹ́tà. Lẹ́tọ̀kọ̀ kàríbàkàyàbà. Lẹ́tọ̀kọ̀ pẹ́ndẹ́kẹ́tẹ́. Oyè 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 oyè. Ẹ bá mi sọ májẹ̀mú ìdí asán. Májẹ̀mú tó mú oore lé fún mi. Májẹ̀mú tó mú ìnira wá. Májẹ̀mú tó mú ẹkún wá. Májẹ̀mú tó mú àṣetì wá. Májẹ̀mú tó mú ìdíwọ́ wá. Májẹ̀mú tí ò fẹ́ kí n ṣe rere. Oyè oyè oyè. Ọ̀run, ẹ sọ di asán. Ẹ sọ di asán. Ẹ sọ di asán. Ẹ sọ di asán. Ẹ bá yí dànù. Ẹ bá yí dànù. Ẹ gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ọ̀pọ̀lọpọ̀ ogun ayé ò kì í yọjú lákòókò.
There are many that their problem will not come out on time.
Ogun ayé ẹlòmíì afarasin.
The glory of some people will be hidden.
Ogun ayé ẹlòmíì, ogun afarapamọ́.
The problem of some people will be hidden.
Ìgbà tó bá wọlé ọkọ yóò yọjú.
It's when it comes to husband.
Á wá di pé gbogbo ẹ̀ ò dá ń bẹ̀.
You now be as if things are not working well.
Ogun ẹlòmíì afarapamọ́.
Some people problem will be hidden.
Ìgbà tó ń lọ school yẹn, tó ń ṣe gbogbo ẹ̀, kò fà kò ṣe kínní. Ìgbà tó bá parí tán pé kó ṣe afara jáde.
Where is going to school will not come forth.
Ọ̀pọ̀lọpọ̀ kó ogun ayé mi kò ní kó má rìnrìn àjò sẹ́.
Some people, their problem never say you should not work.
Ìgbà tó yẹ bá rìnrìn àjò tó láti pé ó di kọ̀rọ̀ mìíràn sẹ́.
It's after you have worked that you now see that nothing is coming forth.
Ọgbà lómi ẹgbẹ́ ní kéèyàn má bímọ.
Some people, their problem is not
Gbàtẹ́ pé kéèyàn fẹ́ máa gbóúnjẹ ọmọ sẹ́nu lábá yọjú síta pé àníṣe àti ogun tó farapamọ́ àti ogun tó farasin àti ogun tó yọjú.
When you are supposed to be eating the fruit of your The problem that is
Olúwa, bá mi tẹ ogun náà rì.
Father, bow them down.
Olúwa, bá mi tẹ ogun náà rì.
Bow such problem down.
Ẹ bá mi gbé ogun ẹ̀mí sẹ́.
Father, bow such problem down.
Olúwa, bá mi gbé ogun, má jẹ́ rí ogun ìmọ̀.
Bow those problem down.
Má jẹ́ rí ogun ìmọ̀.
Don't let me see that problem.
Má jẹ́ rí ogun ìmọ̀ nínú ìran mi.
Don't let me see that problem.
Má jẹ́ rí ogun ìmọ̀ nínú ìran mi.
Don't let me see that problem.
Ní orúkọ, má jẹ́ rí ogun ìran nínú ìran mi. Ní orúkọ Jésù.
In the name Don't let me see this problem Call the name of Don't let me see problem in my Don't let me see problem in my Don't let me see Every problem
Má jẹ́ rí ogun inú ayé mi mọ́. Ẹ pe orúkọ Jésù. Má jẹ́ rí ogun ìmọ̀ ní ìrìn àjò mi. Má jẹ́ rí ogun ìmọ̀ ní ilé mi. Má jẹ́ rí ogun ìmọ̀ sẹ́. Ogun tó farapamọ́. Èyí tó ń ja mí mi yá. Ogun tó farapamọ́.
Every problem
Èyí tí ò jẹ́ kí inú mi dùn. Ogun tó farapamọ́.
Every problem that is making me Every problem that doesn't want me to have Every problem
Èyí tó dá mi tójú kan. Ogun tó farapamọ́. Èyí tí ò jẹ́ kí n rí ìrànlọ́wọ́. Ogun tó farapamọ́. Èyí tí ò jẹ́ kí ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ mọ́ mi lára. Ogun tó farapamọ́. Èyí tí ò jẹ́ kí ògo bú jáde. Èyí tó ogun tó bá mi dùn rere. Ogun tó bá mi dùn àṣeyọrí. Ogun tó bá mi dùn ògo mi. Ẹ pe orúkọ Jésù. Ó yá, tẹrí ẹ̀ bá.
Father, bow them down.
Ó yá, tẹrí ẹ̀ bá.
Bow them down now.
Ó yá, tẹrí ẹ̀ bá.
Bow them down now.
Ó yá, tẹrí ẹ̀ bá.
Bow them down now.
Ó yá, tẹrí ẹ̀ bá.
Bow them down now.
Ó yá, tẹrí ẹ̀ bá.
Bow them down now.
Ó yá, tẹrí ẹ̀ bá.
Bow them down now.
Ó yá, tẹrí ẹ̀ bá.
Bow them down now.
Ó yá, tẹrí ẹ̀ bá.
Bow them down now.
Ó yá, tẹrí ẹ̀ bá.
Bow them down now.
Ó yá, tẹrí ẹ̀ bá.
Bow them down now.
Olúwa, gbé ogun náà rí. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Ìdí tí wọn Ọlọ́run fi fún Ọlọ́run fún gbogbo nìyẹn o.
That is why you have to give everything unto God.
Ṣé ẹni tó tí Sátánì sọ pé kó lọ mú yàn wá tó fún Sátánì léèyàn?
Someone who Satan and who the devil has asked to bring somebody.
Ìgbà téèyàn kì í ṣe ògúfe.
When you are not an eagle,
Ọ̀pọ̀lọpọ̀ wọn spare part wọ́n ń tà ní.
Some say they do sell spare human being spare part.
Gbogbo ẹ̀ náà ló wà lórí social media náà. Wọ́n ń ta arákùnrin kan tó ń ṣòwò pé ó ní àdúgbò kan tá à ń pa àwọn èèyàn síbẹ̀, ló ń yọ fún, ló ń yọ gbogbo ẹ̀. Ah, but ìfun èèyàn ló ń yọ o, kò ń ṣe ìfun ewúrẹ́ o.
Tẹ́ni tó ń fi orí èèyàn mú kó fún bá fi mú ògì, orí èèyàn, irú ẹ̀mọ́ irú ẹ̀mí bẹ́ẹ̀ yẹn ni èèyàn tó fẹ́ máa forí ẹ̀ mú ògì.
That is using somebody's head.
Ṣé irú yẹn ló ń bá jà?
The person you are fighting with.
Ṣé irú èèyàn bẹ́ẹ̀ yẹn ó náà ń bèèrè sọ pé you are not wrestling against the flesh and blood, but against the principalities, power, against the rulers of darkness of the world. People, many of us, we walk by what we see.
Ọ̀pọ̀lọpọ̀ nínú wa, nǹkan tá a rí la mọ̀.
But God wanted to look beyond it.
Ṣùgbọ́n ó máa ń ju eléyìí lọ.
Ọ̀pọ̀lọpọ̀ náà, when things are, wọ́n ẹ̀sìn give excuse náà, kò rí bẹ́ẹ̀. Bíbélì ò sọ bẹ́ẹ̀ fún ẹ. Bíbélì náà ò sọ bẹ́ẹ̀ pé kò sí ogun.
Bible never said there is no problem.
Bíbélì ò sọ pé kò sí ogun o.
Bible didn't say there is no problem.
Àwọn àdúrà Áfíríkà nìyẹn. And come on. But èyìnbó ò ṣe nǹkan tí Áfíríkà ń ṣe.
Whites don't do what Africans are doing.
Mo náà pé èèyàn mi ìjọ wo ló ti rí? At least mo ti délùú ìlànà mi rẹ́ bọ́ títì rí o.
I've not seen sacrifice once on the road.
Ó lè máa ṣẹlẹ̀ underground.
I know it may be happening.
Ṣùgbọ́n kò too obvious like that pé ok, ẹnìkan wọ́n gbé ẹnìkan sí títì, wọ́n ti yọ ara ẹ̀ lọ, wọ́n ti yọ mú ẹ̀ lọ, wọ́n ti yọ gbogbo ara ẹ̀ lọ, wọ́n wá dump ẹ̀. Àbá investigation tó le gan nìyẹn o. Ẹnìkan apá sọnù, ẹsẹ̀ sọnù, wọ́n lọ ń wòkú, wọ́n ṣe gbogbo ẹ̀. Ẹ nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́dọ̀ tí yìí ni.
I've not seen things happen.
Wọ́n wá fara rẹ̀ wí pé èyìnbó ló ṣe ń sọ.
You are still speaking English.
Hallelujah.
Amen.
Irú àwọn bẹ́ẹ̀ mo máa ń wò wọ́n rán pé má worry, it's a matter of time, má worry. Ẹni tó bá ti ń wò mo ní Bíbélì ò sọ bẹ́ẹ̀ fún ọ.
Bible didn't say that.
Neither you should be fear pé kí ẹ̀rù náà wà.
Kì í ṣe pé kí a máa bẹ̀rù.
Pé there was ogun, ogun, ogun. I don't want you to also be conscious. Look unto Jesus. Ẹ wo Jésù nìkan. Jesus is the perfect man.
Ó ní ká máa wo Jésù nìkan.
But also he told you not to ignore what is around you.
Ó ní ká má fi ohun tí ó wà lẹ́yìn.
But not to carry battle upon your pé ogun, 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 no.
But put the problem on your head.
I also don't believe that. Pé ogun, ogun, ogun ni ọ̀pọ̀lọpọ̀ ayé ẹlòmíràn gan tẹ́ ṣiṣẹ́ fún ogun ni àwọn ti dé kí ilé ṣe pé àwọn tuntun dé o, kó rí nǹkan tó ń lọ, wọ́n ti dé ẹrú ológbò yẹn tó ń lọ wá, àwọn tuntun dé, ìyẹn kọ́ you no. But also don't ignore what is around you, and don't ignore because oh, mo ti pẹ́ nbì kan, mo ti rìnrìn àjò for long time, mo ti kú òǹlé. Kí ni yẹn mean? Ẹlòmíì ogun ẹ̀jẹ̀ ló wà.
Some people's problem, they are there in their blood.
Òun bí ó sọ pé àti ìṣẹ́gun ẹ̀ṣẹ̀ dénú ẹ̀jẹ̀.
That is why Bible say we have not conquered that.
Kò má tà àwọn bá ọmọ tẹlòmíì bí sínú tó bí sínú òyìnbó yóò mí pé kó má ní ogun ìran náà.
Even some people, children being born here does not mean they won't have.
Pé kí ni yẹn mean? Ẹ̀jẹ̀ kọ́ ló ti jáde.
Is it not your blood?
Hallelujah. Ẹ pé orúkọ Jésù sẹ́.
Call the name of Jesus.
Ṣùgbọ́n kò sí ogun tí Ọlọ́run ò lè fún ọ ní ìṣẹ́gun.
There is no problem that God cannot give you.
Kò sí ogun tí Ọlọ́run ò lè fún wa ní ìṣẹ́gun lórí ẹ̀.
There is no problem that God cannot give you.
Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Ogun ayé mi ṣẹ́ lónìí.
Problem of my life.
Mo sọ nípa òyìnbó kan fún yín.
I talked about one.
Ẹ̀rí ohun tó pa bàbá ẹ̀ ló pa ohun tó bí bàbá ẹ̀ ṣe kú lẹ́gbọ́n ẹ̀ ṣe. Èyìnbó ló ń sọ léyìí o, pé òun mọ̀ pé nǹkan ń bẹ nínú ìran òun.
It's white man that is saying this.
Pé òun mọ̀ pé nǹkan ń bẹ nínú ìran òun.
That I know something is happening in my
Torí bàbá òun lọ sẹ́wọ̀n, òun náà lọ, ohun tó òun náà parẹ́ ẹ̀ ní ẹ̀gbọ́n òun náà, gbogbo ẹ̀ ṣá ló ń ṣẹlẹ̀. Ìbéèyàn náà nìyẹn. Òun náà fara rẹ̀ pé ah, nǹkan ń bẹ nínú ìran òun. Ẹ pe orúkọ Jésù.
Call the name of Jesus.
Gbogbo tó ń bẹ ní àyíká mi.
Everything there in my vicinity.
Gbogbo tó sodo mọ́ mi, gbogbo tó rọ̀ mọ́ mi.
Everything that comes with me, that is making it to be stagnant.
Èyí tó dá mi gúnlẹ̀. Èyí tó dá ògo mi gúnlẹ̀.
Making my glory to be stagnant.
Èyí tí ò fẹ́ kí ìṣeré rọ̀ mí lọ́rùn.
That doesn't want good thing to happen.
Olúwa ṣẹ lónìí.
Pull them down.
Ohun tí ò fẹ́ kémi náà rọ́mọ bí.
Everything that don't want me to happen.
Ohun tí ò fẹ́ kémi náà lọ́kọ.
That doesn't want me to happen.
Olúwa ṣẹ lónìí.
Father, pull them down
Ohun tó ń fi ìnira sínú ayé mi.
Problem bring suffering in my life.
Ohun tó ń fi ìnira sínú ayé àwọn ọmọ mi.
Bring suffering to
Ohun tó ń fi ìnira sí ìrìn àjò mi.
Bring problem.
Olúwa bá ogun náà wí.
Pull them down to
Ẹ pe orúkọ Jésù, ẹ gbàdúrà. Orúkọ Jésù kàbàkó parupa díkẹtẹlẹbọ. Olùkàtọ́lì makabrado kapeyaba. Lè sondo yakitele makabre kotaleba. Lè tẹkuraba kúṣàdàbà. Ohun tó ń fi ìnira sí ìrìn àjò mi. Ohun tó ń fi ìnira sínú ayé àwọn ọmọ mi. Ní orúkọ Jésù, Olúwa ṣẹ́. Ní orúkọ Jésù, ẹ pe orúkọ Jésù. Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́, Olúwa ṣẹ́. Ní orúkọ Jésù, pé orúkọ Jésù dáadáa.
Kí Ọlọ́run kó ṣẹ́ ogun yẹn. Ó dán kí ìrọ̀rùn, ó dín kí ìrọ̀rùn kó wá ní ọdún yìí. Ní orúkọ gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ ohun tí mo ti ń béèrè, Olúwa fún mi.
What I've been asking for, Father, give it unto me.
Mo ń béèrè ọmọ lọ́wọ́ rẹ, Olúwa fún mi.
I'm asking for children, Father, give it unto me.
Wọ́n tó ti ṣe àdúrà yẹn, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, kó gbà àbùkún yẹn, ó yá, ṣe ẹ̀ ṣe ẹ̀ ṣe ẹ̀. Máa ṣe orí ọ̀fẹ́ ní ìsìn yẹn. Ẹ pé orúkọ ohun tí mo ti ń béèrè, Olúwa fún mi.
What I'm asking for, Father, give it unto me.
Ohun tí ayé mi ti ń béèrè fún, Olúwa fún mi.
What my life is seeking, Father, give it unto me.
Ohun tí o ti ń béèrè fún, Olúwa fún mi.
What I'm asking for, Father, give it unto me.
Ohun tí ayé mi fẹ́, Olúwa fún mi.
What my life is asking for, Father, give it unto me.
Olúwa, mò ń fẹ́ ọmọ o.
I want child.
Olúwa, fún mi ní ọmọ láyé.
Father, give it unto me.
Olúwa, mò ń fẹ́ ọkọ o.
Father, I want husband.
Olúwa, fún mi sẹ́.
Father, give it unto me.
Mo fẹ́ mọ bí ayọ̀ ṣe rí láyé.
I want to see how glory look like.
Olúwa, mo fẹ́ mọ ohun tó ń pè ní ìdùnnú.
I want to see what they call joy.
Olúwa, mo fẹ́ mọ ohun tó ń pè ní ayọ̀.
What they call I want to see what they call success.
Olúwa, èmi náà fẹ́ mọ ohun tó ń pè ní àṣeyọrí o. Olúwa, èmi fẹ́ mọ ohun tó ń pè ní àṣeyọrí, mo fẹ́ mọ̀ ọ́n.
I want to know what they call I want to know what they call success.
Sọ fún Ọlọ́run pé o fẹ́ mọ ohun tó ń pè ní àṣeyọrí. Olúwa, mo fẹ́ mọ ohun tó ń pè ní ìṣerere.
I want to know what they call good.
Ayé mi jó mọ̀ ọ́n.
Let my life know.
Mi gbúdọ̀ fi ìkorò gbé ayé.
I must not suffer in this I must not suffer In the name of Jesus.
Mi gbúdọ̀ fi ìbànújẹ́ gbé ayé o. Ní orúkọ Jésù. Ẹ gbà mí lọ́wọ́ ìyà yìí.
Father, save me from this Save me from this Save me from this suffering.
Ẹ gbà mí lọ́wọ́ ogun yìí. Ẹ fún mi ní ayọ̀ ohun rere sẹ́. Olúwa, dánú mi dùn.
Father, make me happy.
Olúwa, múnú mi dùn.
Make me happy.
Olúwa, mú ayọ̀ mi kún.
My glory.
Olúwa, múnú mi dùn.
Make me happy.
Olúwa, mú ayọ̀ mi kún.
Make me happy.
Ẹ pe orúkọ Jésù.
Lord, name of Jesus.
Olúwa, múnú mi dùn.
Let me be happy.
Olúwa, mú ayọ̀ mi kún.
Let me be happy.
Olúwa, múnú mi dùn.
Let my joy be full.
Olúwa, mú ayọ̀ mi kún.
Let my joy be
Olúwa, múnú mi dùn. Múnú àwọn èèyàn yìí dùn. Sọ fún Ọlọ́run kọ́lọ́run kó múnú rẹ dùn.
Make me happy.
Ayọ̀ rẹ jó kún.
Let my joy be What I'm asking for.
Oore tí o ti ń béèrè fún. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Mo ní tíyàn bá gbà báyìí,
If you pray like this,
tí ò bá sí èsì,
if there's no result,
ariwo lásán ni o.
it's just mere noise.
Tíyàn bá gbà báyìí,
If you pray it this way,
tó ń kóhun tí ìyanu ò bá tẹ̀lé,
and no miracle does not follow, people will make jest of someone.
ayé ayẹyẹ Olúwa o. O ti yanjú ọ̀rọ̀ ara ẹ náà kó tó bá mi sọ tèmi.
That have you solved your problem before I
Ọlọ́run sì sọ pé ká wá ká tọ̀ ń wá.
And God said we should come unto Him.
Ọlọ́run ká pè òun pé òun á dáhùn.
God said we should call upon Him.
Ó sọ bẹ́ẹ̀, Ọlọ́run sọ pé ẹ ké pè mí, èmi á dáhùn.
He said we should call upon Him. That is going to answer.
There are many things that make him not to answer.
Àwọn nǹkan wà tí ò kì í jẹ́ kí ó dáhùn.
From our own side,
Ní àtọ̀dọ̀ wa.
we need to take it and put it off.
Ó yẹ ká yọ kúrò.
Ṣùgbọ́n Ọlọ́run ṣèlérí pé òun á dáhùn.
But God has said He's going to answer.
Ọlọ́run sọ pé òun máa dáhùn.
He said He's going to answer.
Ó sọ bẹ́ẹ̀ pé ẹ ké pè mí, èmi ó sì dá yín lóhùn.
He said, "Call upon me, and I will answer you."
Ibi tó ó ní òun fi ohun alágbára tí ẹ wàá mọ̀ yín o.
He said, "I will show you God great thing that you don't know."
Ó sọ bẹ́ẹ̀.
He said it.
Olúwa, ó sọ bẹ́ẹ̀.
God, you said it.
Olúwa, ó sọ bẹ́ẹ̀ pé wàá dáhùn.
God, you said that you will answer.
Olúwa, dáhùn, bàbá.
God, answer.
Ó ní ká ké pè ìwọ Ọlọ́run.
He said we should call upon you.
Ó ní ìwọ Ọlọ́run yóò dáhùn.
He said, "You Lord."
Ọlọ́run tí mo ń sìn. Olúwa, wá gbàdúrà mi láyé. Ọlọ́run tí mo ń sìn. Olúwa, wá gbẹ̀bẹ̀ mi láyé. Wá gbàdúrà mi. Olúwa, wá gbàdúrà mi o.
Mi mọ́ tó Olúwa ní kí n sọ fún ẹ yìí.
Someone Say, someone here today
Pé yóò ní ìyanjú.
that your problem will have a solution.
Pé yóò ní ìyanjú.
That your problem will have a solution.
Mọ̀ pé asọ̀rọ̀ ṣẹ́ ni.
I know God is a God fulfilling God.
Pé yóò ní ìyanjú.
That the problem will have a solution.
Pé yóò ní ìyanjú.
That the problem will surely have a solution.
Èmi ò mọ tó ń lé o, ṣùgbọ́n yóò ní ìyanjú.
I don't know what you are pursuing, but he will surely have a solution.
Yóò yanjú ẹ̀ fún ọ sẹ́.
He will surely solve it for you.
Yóò ní ìyanjú.
That the problem will have a solution.
Mi mọ̀ bẹ́ẹ̀ nìkan jẹ́ Olúwafẹ́mi ń bì lọ́wọ́.
I don't know if anyone bears Oluwafemi.
Kí àánú Ọlọ́run kó dájú.
May the mercy of God be sure for you.
Kí àánú Ọlọ́run kó dájú.
May the mercy of the Lord be sure for you.
Kí àánú Ọlọ́run kó dájú.
May the mercy of the Lord be sure for you.
Kí àánú Ọlọ́run kó pọ̀ ní gbogbo ọ̀nà.
May the mercy of the Lord be sure for you.
Ó yẹ sọ fún Ọlọ́run.
Now tell God,
Mo ní tí èèyàn bá gbà á tí ò lésì,
if you pray and you don't have result, that is just mere noise.
ẹjọ́ ni o. Ṣùgbọ́n ó dán kó sì lésì.
But it's a must for you to have results.
Àdúrà ṣe complete ìgbà tí èèyàn bá sọ̀rọ̀.
Prayer is completed when when you speak.
Ìgbà tí Ọlọ́run fọhùn padà. Ìgbà míì tó bá báyọ̀ sọ̀rọ̀ àṣàbí wọn mò ń bá wí náà, o fẹ́ kó fèsì ní mélòó mélòó Ọlọ́run. Ẹ ká sọ fún Ọlọ́run. Ọlọ́run, lórí ọmọ mi ni o.
Father, over my children.
Lórí iṣẹ́ mi ni mo fẹ́ kó bá mi fèsì sẹ́.
Father, I want you to speak concerning my job.
Mo béèrè àṣeyọrí ní gbogbo ọ̀nà ni.
I ask for the success.
Mo béèrè fún ògo níṣẹ́.
I ask for glory.
Ó yá, ó yá, ó yá, ẹ bẹ̀rẹ̀ sí sọ fún Ọlọ́run.
Father, can you turn that to prayer?
Ó yá, kó dá yín lóhùn níbi tẹ́ ti ń gbàdúrà Kó gbọ́ ẹ̀bẹ̀ àdúrà yín sẹ́.
That God should answer you where you are praying. Every plea before Him.
Ìwọ agbára ìdíwọ́ àti ìdènà, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa.
You, the power of failure, hear the voice of the Lord.
Ó yá, ẹ bẹ̀rẹ̀ sí jáde síta.
Go out now.
Gbogbo ogun ìdíwọ́, ẹ jáde lórí ọ̀rọ̀ yìí.
Problem of failure.
Ẹ yà mí lẹ́nu kọ́dún yìí tó parí.
Father, do wonders before the end of this year.
Kí oṣù yìí tó tán, ẹ yà mí lẹ́nu.
Father, do wonder before the end of this year.
Ó yẹ gbọ́ àdúrà mi. Ẹ fàṣeyọrí lé mi lọ́wọ́.
Father, hear my prayer. Give me success.
Ẹ fún mi ní ohun rere sẹ́.
Give me good things.
Ẹ múnú mi dùn. Ẹ jẹ́ kí ojú mi rí ayọ̀ tí ọkàn mi ń fẹ́.
Make me happy. Let me see good things that my heart desires.
Ẹ jẹ́ kí ojú tèmi náà kó rí rí Ọlọ́run.
Let my heart see Father, turn that to prayer.
Mo náà fi ọ̀rọ̀ rẹ lọ Ọlọ́run yìí. Ó yá, fi ọ̀rọ̀ ẹ lọ Ọlọ́run sẹ́.
Tell God that God should do wonders.
Pé kí Ọlọ́run kó yanjú ẹ̀ sẹ́. Olúwa, Olúwa, yanjú ẹ̀ nú ayé mi.
That God should do wonders in my life.
Ọ̀rọ̀ mi rèé.
This is my life.
Ọ̀rọ̀ mi rèé.
This is my life.
Ọ̀rọ̀ ayé mi rèé.
Life of my life.
Mo bẹ́ẹ̀ sọ lónìí.
I'm talking it to you now.
Mo bẹ́ẹ̀ sọ lónìí.
I'm discussing it with you now.
Olúwa, yanjú ẹ̀.
Father, give me solution.
Olúwa, yanjú ẹ̀.
Father, give me solution.
Olúwa, yanjú ẹ̀.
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 Give me solution.
Olúwa, dáhùn.
Give me solution.
Olúwa, dáhùn.
Answer me.
Olúwa, dáhùn.
Answer.
Mú ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ.
Fulfill your word in my life.
Mú ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ.
Fulfill your word in my life.
Mú ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ.
Fulfill your word in my life.
Dáhùn, Bàbá.
Answer, Jesus.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
It shall be so.
Láì lórúkọ Jésù Kristi Olúwa wa.
Amen.
Gbogbo èèyàn tẹ́ gbóhùn sókè lónìí.
Everyone that lift your voice this morning.
Níbi àyè ńlá, mo ní kí Ọlọ́run kó dá yín lóhùn.
Amen.
Gbogbo èèyàn tó gbóhùn sókè lónìí. Níbi àyè ńlá, mo ní kí Ọlọ́run kó dá yín lóhùn.
Amen.
Ilẹ̀kùn tí ayé tì, kí Ọlọ́run kó ṣí fún yín.
Amen.
Ìrànlọ́wọ́ tẹ́ tọ̀ Ọlọ́run wá fún lórúkọ Jésù, ó yẹ rí gbà.
Amen.
Ìrànlọ́wọ́ tẹ́ bẹ̀ Ọlọ́run fún lónìí lórúkọ Jésù, mo ní kí ẹ rí gbà.
Amen.
Ìrànlọ́wọ́ tẹ́ bẹ̀ Ọlọ́run fún lónìí lórúkọ Jésù, ẹ rí gbà.
Amen.
Ìrànlọ́wọ́ tẹ́ ti Ọlọ́run ní gbogbo ọ̀nà tẹ́ ti wá, ní gbogbo ọ̀nà tẹ́ ti béèrè yẹn, ìrànlọ́wọ́ tẹ́ ti Ọlọ́run Ísírẹ́lì wá fún lónìí lórúkọ Jésù, ẹ rí gbà.
Amen.
Olúwa kó ṣàánú fún yín.
Àmín Jésù.
Olúwa kó ràn yín lọ́wọ́.
Àmín Jésù.
Gbogbo tẹ́ ti lé látijọ́ ìtẹ́ ẹ̀ tí ì bá, Olúwa kó mú yín bá o.
Amen.
Ohun tó ti wá káàkiri tẹ́ ẹ̀ tí ì rí, Ọlọ́run kó fún yín rí o.
Amen.
Ohun tẹ́ ti béèrè tẹ́ ẹ̀ tí ì rí gbà lórúkọ Jésù, ó yẹ rí gbà.
Amen.
Gbogbo lẹ̀kùn gbogbo fún oore kó ṣí fún ayé yín.
Amen.
Ẹ ní ṣe àìsàn.
Amen.
Àìsàn ò ní ṣe yín.
Amen.
Ẹ ní ṣe àìsàn.
Amen.
Àìsàn ò ní ṣe yín.
Amen.
Ẹ ní ṣe àìsàn.
Amen.
Àìsàn ò ní ṣe yín.
Amen.
Ohun Olúwa kó fọ̀ sórí ayé yín.
Amen.
Ohun Olúwa kó wá sí ìmúṣẹ.
Amen.
Gbogbo ìlérí ọjọ́ pípẹ́ kó wá sí ìmúṣẹ.
Amen.
Olúwa kó mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ mọ́ yín lára.
Amen.
Ẹ rí ògo yín lò.
Amen.
Ajógo gbé abògo jẹ́, kọ́lọ́run kó dójú tì wọ́n.
Amen.
Olúwa kó yà yín lẹ́nu.
Amen.
Olúwa kó mú yín lọ síbi ìsinmi yín.
Amen.
Ibi ìtura yín. Ibi ògo yín. Ibi ìfọ̀kànbalẹ̀ yín. Ó yẹ wọ bẹ̀ lọ láti sin lọ.
Amen.
Olùrànlọ́wọ́ ayé yín lórúkọ Jésù kó pàdé ayé yín.
Amen.
Olùrànlọ́wọ́ tí ó bọ̀ gbé ẹrù yẹn. Olùrànlọ́wọ́ tó mú ọ tó nu omijé rẹ nù. Olùrànlọ́wọ́ tó fi ẹ̀rín sí ẹnu rẹ. Ní orúkọ Jésù, Mo ní kó tọ̀ yín wá.
Amen.
Ó yẹ rí àánú gbà.
Amen.
Ohun tẹ́ gbà lónìí kó wá sí ìmúṣẹ.
Amen.
Bẹ́ẹ̀ ti béèrè, kẹ́ rí bẹ́ẹ̀.
Amen.
Bẹ́ẹ̀ ti béèrè, kẹ́ rí gbà bẹ́ẹ̀.
Amen.
Kẹ́ rí gbà bẹ́ẹ̀.
Amen.
Adínlọ́wọ́ kúrò lójú ọ̀nà. Adínlọ́wọ́ kúrò lójú ọ̀nà. Adínlọ́wọ́ kúrò lójú ọ̀nà. Ní orúkọ Jésù, olórí ogun Persia, olórí ogun àdúgbò, olórí orílẹ̀-èdè ètò ń dí èsì lọ́wọ́, lórúkọ Jésù, mo ní ó fi ọ̀nà lẹ̀.
Amen.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Amen.
Ọlọ́run kó yọ omi ẹ sí mọ́.
Amen.
Gbogbo ẹni tó wọ́ ọmọ, kọ́lọ́run kó gbọ́ àdúrà yín.
Àmín Jésù.
Gbogbo ẹni tó wá ìwòsàn, kó gba ìwòsàn.
Àmín Jésù.
Gbogbo ẹni tó wá ìtúsílẹ̀, gba ìtúsílẹ̀.
Jésù.
Olúwa, ohun tó ló fẹ́ ṣe, ó yá ṣe nú ayé wọn.
Àmín Jésù.
Ohun tó ló fẹ́ ṣe, Olúwa, ṣe nú ayé wọn.
Àmín Jésù.
Ohun tó fẹ́ ṣe nú ayé wọn.
Àmín Jésù.
Ìlérí ọ̀rọ̀ Ọlọ́run kó ṣẹ mọ́ ayé lára.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni ó sì rí.
Àmín.
Láì lórúkọ Jésù Kristi, Olúwa àtagbára wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Hallelujah.
Hallelujah.
But just put in mind that the prayer continue by God's grace on Monday morning by 12:31. Hallelujah. I think I need to be putting the exact time. I don't know. Maybe at 12:30. So those in America able to come in time on it. Hallelujah. But sometimes you look at the time, things happen. And I pray that Lord Jehovah God will do great things for you in the name of Jesus.
Amen.
Mo fẹ́ kí and also the prayer coming up that I want you to write your request. I'll let us know when this is going to happen. I've been saying it, just write it down. And I know that Lord Jehovah God will do great things for you in Jesus' name. And also in any areas that it will just be a blessing. Gbogbo ẹni tẹ́ ẹ̀ ń share prayer yẹn, k'Ọlọ́run kó gbọ́ àdúrà yín, ìyanu kó ṣẹlẹ̀ ní ayé yín, ògo Olúwa kó bú jáde, ẹwà Olúwa kó fara hàn, àdúrà yín kó gbà, ọwọ́ Ọlọ́run kó kàn yín, ẹwà Olúwa kó bú jáde, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi, Olúwa tagbára wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Àdúrà yín ti gbà. God bless you. See you in the morning. God bless you. God bless you. Bye bye.